1 minute to 5 o'clock. Yes. Thank you, Father, for this wonderful morning. Lord, I give you praise and adoration because you are God. Adoration, our power, our majesty, be unto the Lord. Adoration, adoration, and power, and majesty be unto the Lord. Heavenly Father, Bola Fola Jesus, thank you for this wonderful morning. I worship you, Lord, because you're God. Nobody like you from east to west, not to south. That be the exalted, be glorified forever, Lord, Lord, in Jesus' name. Lord, I say thank you, Lord, I thank you, Lord, I thank you, Lord, I thank you, Lord, I thank you. Lord, I thank you, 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 Lord, I thank you. Father, all the plans of the enemy against me and my daughter, Father, destroy it, destroy them, destroy them, destroy them, destroy them. Gbogbo àwọn ènìyàn tí ó gbógun tì mí lábẹ́lẹ̀ lórúkọ Jésù Kristi Násárẹ́tì, Olúwa, mo gbàdúrà fún gbogbo wọn pátá pẹ̀lú Olúwa máa tú wọn ní àṣírí. Ẹlẹ́dàá ṣẹ̀dá, mo gbàdúrà, Olúwa gbèjà mi jà, Olúwa dó tì mí, gbèjà ọmọ mi jà, kó dó tì wá ní orúkọ Bàbá tí ọmọ àti Ẹ̀mí Mímọ́. Gbogbo àwọn agbára ìkà, àwọn máfíà, àwọn ìkà ènìyàn, àwọn terrorist tó ń gba nǹkan ìní wa, tó ń jà wá lólè, Ọlọ́run tú wọn ní àṣírí. Olúwa fìyà jẹ wọn, Olúwa tú wọn ní àṣírí, Olúwa kọlù wọn, Olúwa dìbò lù wọn, Olúwa kọlù wọn, Olúwa dìbò lù wọn. I want to speak this moment, Father, speak through my mouth, direct my tongue. Father, direct my tongue this moment. Oh Lord, whatever I bind, Father, bind it. Whatever I loose, Father, loose them. Anybody that wanted to be waging war against me, Father, I pray, Lord, that you expose all of them. So shall it be. Thank you, Father, because once I pray, I worship you, Lord. No weapon fashioned against me and my daughter shall prosper. Anything that rises against us, so the judgment shall be condemned. So shall it be. You are welcome to this platform. Please share. I call attention of American government, Canada government, Nigerian government. I've done this on the media, but you see, it's not even the way. I didn't call attention of the Nigeria government, Canada government, American government, on the something. So, but now I want to play it again. I did that yesterday on the media, and after doing this, so most of the time I go on YouTube right now for my video, okay? So, and most of people who always control my page, like, ẹ mọ̀ pé kò sẹ́ni tí ẹ bẹ̀rù àti ẹni tó mọ̀ ti òtítọ́. I mean, a lot of people are really afraid of our truths. Despite they are doing that evil, they are seriously afraid of our truth. Okay, so that's why you see they want to use whatever they can use to curb me. They are seriously, whatever that is happening around me, but they did this today, they do that tomorrow, they do this, this and that. It's because they want to curb me. You understand me? And they want me to bow for their bullshit. I'm not going to bow for bullshit. Yes, I'm not. I'm saying it authoritatively today. I am not going to bow for bullshit. So I said this yesterday. Good morning, Auto Bola. How is Jesus for me? She's fine. Thank you so much. God bless you. Arole Tola, thank you for your concern. So she's fine. My daughter, she's beautiful. She's, I mean, she's very fine. She's kò tí ì jí, ó ṣì ń sùn. So thank you. You are free here to comment, to share. Comment and share now. It's been a while that I feel like not talking again on the media. So what I played yesterday about the Very Dark Man, I played a video yesterday about the Very Dark Man. And you see, Nigerian government, American government have been trying to help Nigeria to fetch out some, to solve some issue and problem. That's why today I called them directly that, okay, oh, tá bá ti mọ̀nà, a ní ìdá ṣe máa yà sọ́tún yà sósì ká ṣe máa bèrè bó lọ́nà ẹ̀ dá ti débẹ̀ yẹn. You see, so that's why we are calling today. So I want to do this also on the media, on the Facebook, okay? So share and let's listen to it, okay?
So President Bola Ahmed Tinubu is saying that they should bring back the chief. The seat of the Minister of Defense is currently vacant because the Minister of Defense had resigned. Badaru, in the name of Badaru Abubakar. So he resigned about 2, 3 days ago. So President Bola Ahmed Tinubu is saying that they should bring back The chief of defense staff who they sacked before, they just removed him out of office mysteriously. Nobody knew why they removed him. So now President Bola Ahmed Tinubu is bringing him back. And when I saw the news, I laughed. You know why I laughed? Because to be very, very honest, sometimes politics don't make these people see the truth and don't make these people see people that are capable. Now, let me tell you something about Christopher Musa, right? On the 14th of June, 2025, an attack happened in Yelwata where some herdsmen kpied over 200 persons in their homes in Yelwata, Benue State. They even set them ablaze, they burned them with fire. On the 14th to 15 was when this thing happened. So on the 15th morning, when I heard the news early in the morning, I went to Yelwata.
So that happened maybe on the 14th, on the 15th, in the early in the morning, according to him, he went straight to the Yelwata. That is where the attack was being taking place. No any, we have a standard, whatever happened in Nigeria that is attack like that, also CNN, everybody, the world news, we know, they do carry news that if it's attack like that, that terrorists attack one place or the other. You see, no news carry this before this boy went, Very Dark Man went to that place. You understand me? And you understand what I have said yesterday, that Very Dark Man know those terrorists attacking Benue State. And that's why anytime they want to attack, maybe a day before they attack the place, maybe they are going to call him, or after attacking, they will call him immediately. You understand me? And can two work together except they are in agreement? No, if you don't have agreement with them, you cannot be getting the information before any other person get the information. The problem, the critical problem that is facing our country, Nigeria, and you are the first person to hear the news, and you go there, you film it, you show it on your platform, and nothing, Facebook, YouTube, whatever, any platform is using, nothing will happen to that thing. And play those things, people, they burn to ashes like that. You go and play it, go and post them on your platform. Maybe your platform going to remain the same. They are not going to remain the same. You understand me? But this person, he will do this thing and nothing will happen to his platform. For you to know that people are backing him both home and abroad. You understand me? You believe it? Yes. I mean, you don't believe it, but I just want you to hear today. It's not that we want to say this, okay, because we hate him or because he has got a crowd or because people love him. No, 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 no. We are looking for, everybody looking for solution for the problem. Because even me, a lot of things going through, they've been torturing me is because I say no to killing and terrorism. Yes, the real truth, people saying the truth, they go through hell. Because those people who are planning the terrorism, they will hate you systematically, fighting you like anything. You understand me? I started this saying no to killing and terrorism, and I expose a lot of people also on the media. They will not love it, okay? So when you see me going through many things, my daughter, I said, this happened to us, this happened to us. It's part of the reason punishment they are systematically sending to us. Those people who are actually planning, who are doing the terrorism, that their secret is like open. And let me tell you, those of you who are getting upset because your secret is open or one thing or the other today, I'm not the one that open your secret. Know that whatever have beginning always have end. Whatever you are doing secretly, if people are looking at you today and they cannot see it, or you pretend to be good person and you are actually a bad person, a day is coming that God is going to reveal you and secret to the public. Okay? Bíbélì kan sọ fún ẹ pé ohun tá a bá ti fi abẹ́ òrùlé ṣe báyìí tí ò dára àbí tó dára, ó ní orí òrùlé láti announce it. Everybody are going to be exposed. Either if you are doing good, it will be exposed. If you are doing bad, one day it's going to be exposed. Okay, prepare for it. All right. So let's continue listening to it. I want you to pay attention and listen to what this boy, and I've called attention of people a year ago or 2 years ago, the first time they attacked that Benue State, that this boy traveled to Benue. And he was showing all the mineral resources that they discovered in that place, the reason why they are attacking that area. So he was showing that, okay, it's because of the mineral resources that they discover in that area. That's why they actually systematically buying the people of that area. I called them and he was showing it on the media. Do you understand me? Then I call attention. I said they should pay attention to this person. They should pay attention to all this thing. To me, it's not right. When the government and the soldiers, we have a soldier, we have DSS, we have a lot of military personnel, we have a military uniform men that are supposed to protect our country. You know, they cannot do anything. Just a bloody civilian, one person, and we're doing things that thousands, millions of people supposed to be doing. So definitely, some people are behind it. They are just telling him to front him.
So he's going to be the fronter. So, and they be at the back, they be hiding and then telling him whatever to do. You understand me? So this is what happened. Let's listen to this. Nigerian government, American government, Canada government, do you listen to this?
Abubakar. So he resigned about 2, 3 days ago. So President Bola Ahmed Tinubu is saying that they should bring back the chief of defense staff who they sacked before. They just removed him out of office mysteriously. Nobody knew why they removed him. So now President Bola Ahmed Tinubu is bringing him back. And when I saw the news,
When you listen to this boy also to the end, when we play it to the end now, you understand that even part of the reason why this man was also being removed, it can be part of the reason why this man was being removed, saying that, okay, oh, they plan coup, they do this and that. To me, I'm sorry to say, I'm not saying our government is lying, or I'm not saying that president is lying, or all the people that said this are lying. But to me, when they came to me, when that story burst into the media, then you see me, I didn't say a word to it. I didn't say a damn. I didn't say anything because I was saying to me, to myself, the Spirit of God, my spirit was telling me that there's no coup. There is no coup. But there's something, it's like maybe, okay, somebody is like exposing. Look, listen, oh, this very dark man, he knows the people that is attacking Benue. He have been discussing with them. He said it on this video. Let's listen. I know they don't born some bastard. I mean, oh my God, so don't use F word. Even if I use F word, I'm not expecting any good thing from the Facebook, from this Facebook, because even Mark Zuckerberg hold my account after collecting all my details, then collect all my details and he refused to pay me my phone on the media, on the Facebook. Okay, so the people, big people are behind it. Big people, because I say no, no to killing, no to terrorism. So I hit the, and what I'm doing is right. Although it's dangerous for me, I pay a lot of price. Yes, that's why you see a lot of people are not by my side. Those even àwọn olórí burúkú tí ò tiẹ̀ jẹ́yàn. A lot of few people support me, not all everybody love me.
Because to be very, okay, very honest, sometimes politics don't make these people see the truth and don't make these people see people that are capable. Now, let me tell you something about Christopher Musa, right? On the 14th of June, 2025, an attack happened in Yelwata where some herdsmen kpied over 200 persons in their homes in Yelwata, Benue State. They even set them ablaze. They burned them with fire. On the 14th to 15 was when this thing happened. So on the 15th morning, when I heard the news early in the morning, I went to Yelwata. When I got to Yelwata, because I noticed that our media were not going there to go and cover it. No, the attack happened on the 13th. So I went there on the 15th morning. So when I got there, I went to the scene. It was horrible. I covered the whole scene. I made a video of it, went to different rooms. If you go back to the video, even though for some reason, Instagram, Facebook, all over social media, it has been deleted. I'm sure it will be on Twitter. Anyway, so I took a video. Some people wey be say fire don burn them, burn children inside their house. You know, they light their fire everywhere. They kpai, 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 kpai people like animal. So when I posted it online, it raised a lot of awareness, right? In less than 3 hours, I had over 50,000 comments on that post, right? So it went so viral. The government were forced to put attention on Benue State, and they started going to Benue State. The police were there, army were there. President Bola Ahmed Tinubu said he was going to come. The whole attention was on Benue State. So after that, on the 17th, the chief of defense staff he appeared on Channels TV, and then he was asked some questions. The response he gave, I was not pleased with that. And as a result of that, I was so angry because I was traumatized. I went to Benue State, I saw the thing firsthand, and I started thinking that, God, shey this kind thing fit happen to us? So when he said that thing on Channels, me, I blast him. I no go lie, I blast the man. So this was the day, this was on the 17th of June. I said, the speech from the CDS, General Christopher Musa, on Channels News about what might be the cause of the Benue massacre by herdsmen just unlock another fear in me. At this point, to the great people of Nigeria, may our ancestors be with us. So when I posted this, on the 19th, around 10, they just told me that army were looking for me. I said, "Army ke?" They said, "Yes." I panicked. That which wahala dey with army? I come remember say I don blast Christopher Musa. I say, "Wow." Anyways, I just said, "No wahala, let's go." Because two things came into my head. If they wan kpai me, they for don kpai me, since they already know where I dey and they don't know how to track me. So let's go.
I didn't know who was looking for me. They just said army was looking for me. Next thing, I enter motor. They drove me. Boom! We got to Asokoro. When we got to Asokoro, we entered into the military base. When we got into the military base, they just drove us. Bam! When they opened the door, guess who I saw? Christopher Musa. When I saw him, I said, this was my. I looked the man like this. So at around maybe 11:30, no, 10:30-ish. Then when we entered, then I told everybody to go outside, that they should leave the us to sit down. Then
Why can't you Nigeria also should act themselves? Even the journalists, the TV stations, all the news over the world, they are not even hearing anything. A very dark boy, very dark man. I do call him dark boy, very dark man, but he says his name is very heavy. I mean, Heavy Sabi, dark, dark man is the first person to carry all this news of Benue State. You understand? He'll be the first person to go with the camera to hear the news, but you know the reason why now. Somebody said we cannot hear. Are you sure? If you cannot hear me, I will tell you to join me on YouTube now. Then I'll forget about this one now. Are you sure you cannot hear me? If you cannot hear me, let me know. You cannot hear me or you are joking. The voice is okay. The voice is cracking. Is it my voice or his voice? If it's cracking here on the Facebook, I can go. I can tell you to join me on the YouTube. Should we go to the YouTube? Okay. Okay, you cannot hear me. Let me do this. Okay. Make you join me on YouTube.
Everything you notice and what you think and the information that you after the whole some people that were part of, or not part of, the people that know the history of what is happening between
He said he already speaking to the people who are part of people attacking the, causing the pie of people in Benue State. Better boy already speaking to them. And that is why you can see nobody will hear that pie pie before Very Dark Man. Can two work to Amos 3:3? Can two work together except they are in agreement? What is the connection that he will be the first person to hear, to be there, and he now have the gut and the right now to tell the whole world that is already discussing with the people that used to pie pie people in Benue State? This boy said something about a year or 2 years ago. He said, if you come for me, you are the victim. If I come for you, you are still the victim. To tell you that some people telling him, Nìṣó kò sí wàhálà, we want to use you. And that is why the most strongest, he's going to have the most strongest terrorist group in Nigeria if you don't curb it now. If America, all the country that wanted to help Nigeria to solve the problem, if they don't stop the bullshit now, this boy is going to have the strongest terrorists when it is time. Because he will be colliding with the Fulani and the people, pai pai people, they will be colliding together. When one terrorist and terrorists meet together, they just need to do what? To be in accord and do what? And continue to carry on their operation. The people who are not part of them are going to be suffering.
If you believe that Elvis or this very dark man is helping you, or because he used to come out and tell people, "Hey, I'm giving money, hey, I'm doing borrow," that's not the way they are rolling and doing the government of Canada and America and London, all those countries that are good. That's not the way they used to run it. The people, they said in the beginning, where the problem started, after a review went to the Otukpo, that time they attacked, first time they attended that place to go and show to the whole world that the place that they used to buy people, that they attacking them here, and he's the one that came to, you know, this and that. He was showing it, and he's showing the mineral resources of that place. All the mineral resources that we have in Nigeria, in that area, he was showing it and telling the whole world that actually these people have been attacked because of their mineral resources. You understand me? So I'm trying to read the comments here. That's why mo ṣe pause for some time. He was showing the mineral resources. I saw it that day. I look at it. I said, what this boy is doing is actually systematically like they want to sell Nigeria things. Systematically telling people, pretending to be caring for people, but they want systematically, they want to negotiate with some people. Do you understand me? And they said, according to him and other people, the mineral resources found in that land that been attacked by this boy, maybe, you understand? They said they use that mineral resources for the electric cars. For the electric cars. I am sorry to say this. And you know, after that, he started going to China. You know, now when I talk now, people will start hating me. If you start hating on me because I say the truth, the Holy Ghost thunder will strike you. The Lord will expose you. And all of you that wanted to destroy me and my daughter, the Lord will destroy you. Because my truth shall set me free. The Bible says we shall know the truth and the truth shall set us free. The reason why I'm calling America government, I'm calling Canada government, and I'm calling Nigeria government is because the government ní wọn kì í ṣòṣà lódò kí lábẹ́lábẹ́ má mọ̀. When you want to do things in the country, you give the authority. That's why we have government, not people that is not government, is not a soldier, is not a police officer, is nobody, is nothing, and then they'll be the one they will even submit all the things to their hand. You said you cannot hear this well. If you cannot hear me very well, let me know. Because I want people to hear this. If you cannot hear me, I'm going to play this show and I'm going to explain this as many times today. You can see me that I'm not sleeping. Already in Canada, it should be around 5 o'clock now. So I've been on my seat after praying. Láti I finished my chat around 11 Canada yesterday. And after that, ṣé mo ti sùn ṣá? Bóyá mo kàn gbàgbé sùn lọ lórí ìjókòó kan, mo tún tají padà. And again, let me tell you, those of you who used to say, "Hey, now, hey, she lost everything." I'm not losing because I'm a bad person. They are attacking me because I am not a terrorist. Because they see me like I've exposed some things. And let me tell you, if they don't attack, they don't steal from me, they don't trouble me, it's possible I've not been, maybe I won't be talking, I won't be saying anything today. But the Lord Almighty God actually let that happen to me so that I can be able to be talking today. I see it another good side of it, bad side of it. All those things that they believe that they are just trying to disturb me, pé o máa destroy gbogbo nǹkan ẹni, so ìwọ kò máa mọ̀. The Lord will reverse it. The Lord will revoke, I mean, it will bring back all whatever things I've lost. On this battle, tó bá ti jẹ́ tòótọ́ orí òtítọ́ ni mo wà, the Lord will save me. He will save my daughter and will restore whatever you have stolen from me. And all of you that behind me, the Lord will expose you. No peace for your wickedness. No peace for the wicked people. And any peace, you will continue to expose yourself. This boy, he actually exposed himself, and also is part of the reason why this man called Christopher, the, kí lorúkọ ẹ̀? I will remember now. This person is also talking about.
He's talking, it's about our, I mean, defense is talking like that too. He's talking, actually talking about our defense. You understand me? And nothing being done to this boy. Don't forget that he called the name of IGP Egbetokun, that Egbetokun is part of Ratel. Should I announce to you today that a lot of Fulanis, not even all the good Fulanis, the bad one that used to pie pie people, they are part of Ratel. They are part of who? They are part of Ratel. And let me tell you what happened in Lagos State of recent. You know, last week, they started fighting in Lagos State because they said they want to clean one area and they started fighting. They said they don't want, you know, before the time, àwọn tó ń clean in Lagos, for you to know that people are planning it, they are part of people in authority. Bójú ọmọdé ni ẹ, bójú àgbà ni ẹ, the Almighty God is more than any man. The Almighty God will fight you. The way you are wasted life and you continue, you want to continue to waste people, innocent people's life, the Lord will not agree with you. The Lord will actually expose you and disgrace you. Oore ọ̀fẹ́ tí àwọn orílẹ̀-èdè Nàìjíríà rí gbà tó jẹ́ pé àwọn àyànfẹ́ kọ̀ọ̀kan sì wà ńbẹ̀. They pray like wèrè. I mean, they pray more than anybody, more than any country. They have more than Muslim, more than Saudi pàápàá. They have mọ́ṣáláṣí more than Saudi. They have church more than Jerusalem. You understand me? And the new and the good ones among them that actually pray for real, that believe in God for real, that is not a terrorist, that's not a bad person for real. All those àyànfẹ́ àti ètè mi wà nínú wọn. The Lord will save that. He will save all of us. He will save the country from your wickedness. Defense Minister Christopher Musa, God bless you. Dare Dauda, God bless you so much. Ẹ ń gbọ́ nìyẹn. Ẹ jẹ́ àpilẹ̀. Listen o.
Fulanis in Benue. As a matter of fact, I was already Just drove up.
Let's listen.
When they opened the door, guess who I saw? Christopher Musa.
I won't say anything now.
When I saw him,
Let him talk. Let him expose himself.
I looked the man like this. This was on the 19th. So this was at around maybe 11:30-ish. No, 10:30-ish. Then when we entered, he now told everybody to go outside, that they should leave the both of us to sit down.
Defense minister.
Then we sat down. Then he looked at me. He said, "Very Dark Man." I said, "Sir." He said, "I know you." I said, "Yes, nice to meet you, sir." He said, "Do you know why I brought you here?" I said, "No, sir." He said, "I need your help." Nah, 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 nah.
Ó ń feel on top of the world.
Like, what?
Ó ń feel on top of the world.
I said, "Sir, help on what?" He said, "You need to tell me everything that you noticed when you went to Yelwata. You were the first person with a camera that went there. People didn't go there. People were scared to go there. So you should tell me everything you noticed that day when you got to Yelwata and what you think and the information that you might have gathered."
People were afraid to go there. People were afraid to go there, including DSS, including soldiers, including our police, including all the uniform men are afraid to go there. Àbí bẹ́ẹ̀ kọ́? Kájíkó? Ṣé bẹ́ẹ̀ ni? Àbí báwo ẹ̀? Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Everybody afraid to go there. He's the only black boy, very dark man, because wọ́n ju àwọn ẹ̀sọ́dọ̀ ní kó lọ máa the people actually tó ń lù fún wọn ní kó máa lọ. Don't forget, oh, of recent, you know, when I was talking seriously, hammering Wasiu Ayinde also. Don't forget that he started praising Wasiu Ayinde, praising Wasiu Ayinde. Me, anyway, tẹ́ má jẹ́ ká tí fi ti Wasiu kó má dà pé torí Wasiu la ṣe ń ṣe. We are not saying this because of Wasiu, but I know Wasiu is part of bandit too. Of the Yoruba, yes, we are Fulani, they are, that's one version. Hausa too have their own one. Yoruba have their own one. Igbo has their own one. Okay, even the real bandit, the bandit and the bandit, ṣé the bandit náà àbí kàn pè wọ́n? The bandits, they are not arresting them. No bandits in the prison yard. All the original bandits, none of them suffering. They are payroll, they are enjoying both home and abroad. They pay them. Àwa tá a kì í ṣe bandits, àwa tá a ṣe nǹkan burúkú, àwa ni wọ́n ń fi ìyà jẹ. The bandits are enjoy right now. This tenor, láti ìgbà tó ti ìjọba tó ti wá yẹn, wọ́n ń gbádùn ní bí ìrànú ṣúgà. When you see people tó bá ti yẹn enjoy too much, pàápàá lọ wojú wọn dáadáa, enjoyment ni àtobìnrin àtọkùnrin. The bandit wife are enjoying, the bandit himself, they are enjoying. Original bandit, none of them in prison.
You get it? Mo ń pe àwọn gọ́ọ̀mẹ̀ntì, mo ń pe Tọ́lá Bọ́lá, má fọwọ́ sétí, má fọwọ́ sétí, má fọwọ́ sétí, jẹ́ kó gbọ́ ọmọdé yìí dáadáa, ẹ máa gbọ́.
I was in contact with some people that I believe were part of, or not really part of.
You see, he was trying to package it, but it's already out. He said already contacting, connecting with the people that used to pai pai there. Bó ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn, àbí pai pai, èmi máa ń sọ pé wọ́n pa èèyàn ni, but pai pai làwọn ń pè, so that wọ́n kí àwọn Facebook má bàa mọ nǹkan tó ń sọ. Those people killing them, the Very Dark Man already, before Christopher Musa called on him already, he's already having conversation with those people, and those people now explain to him that they offended them first. They are the one, the Otukpo or the Gboko people and that is Benue people are the first person to attack them before they started pai pai them. That's what he said. And they send him a lot of video, a lot of evidence where they gave one of their Fulani ogogoro, no, or petrol to drink. You understand me? He said he has all those evidence and he was already planning to go to the bush to go and negotiate with them. The people killing them in Gboko, in that area, they used to tell, I'm very sure, he didn't say that here. I am very sure now that they used to inform him that they are going to attack tomorrow. When he attack, he should be the first person to go and visit the place. No Channel, Channel must not go. MC, I mean, NTA must not go. Even TVC must not go. All the Arise must not go. Nobody must go. It's only the dark man that must go. And he has a connection with the people that is by them in Gboko. In that, you see, that Benue, that is the most area. Apart from that area, the in Sokoto àbí bó tó sọ pé wọ́n ti ń pa wọ́n tó ti ní wọ́n rí gold yẹn. Gboko is the place wọ́n ti ń pa wọ́n jù ní Nàìjíríà, tí wọ́n ti pa wọ́n, tó ti sọ pé tí even wọn ọ̀rọ̀ tí bàbá yìí lè sọ pé wọ́n Christian ní Gboko, a lot of them are Christian. Tiv, Jukun, all those Gboko area, you know, understand me? They are doing what? They are communicating with Very Dark Man. I tell you, all your terrorist people, they are the one they are placing on you, on the media, on even everywhere. Láti sọ pé they will be telling you that they are doing good thing. O. See the way he enter Lagos. When he finished his office in Lagos, he now said before, he said they want to clean Lagos because Lagos is dirty. So people be thinking that he came to Lagos to actually clean Lagos. That he actually have a good mission. Because all the ratel, you know what I want to command you. Kò tí sọ̀rọ̀ tán o, kò tí sọ̀rọ̀ tán o. I want to command all you terrorist ratel to go and join police. Go and join the police. You say you love Christopher Musa. Eh? You want him to succeed. Go and join soldier. After all, you carry muscle like this. Bury that boy. Your muscle, apá ẹ̀ bíi ti gorilla. Go and join soldier. Okay? Join soldier. Alright? Ó yẹ jẹ́ àgbọ̀ dáadáa. This boy, the people pai pai. Canada government, America government, a Canada lè má ní issue púpọ̀, wọ́n lè má fẹ́ dá sọ̀rọ̀ Nàìjíríà, ṣùgbọ́n tí America government, let me call America, let me call Daddy Donald Trump very well on this issue. We are going to call Daddy Donald Trump on the matter of this Very Dark Boy that he has been communicating with the terrorists, the people that pai pai them in Gboko. Hey, no be if we have a chi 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 chi, if you have a country, if you really, my country is like Canada or America or London or like Australia, this boy by now kò ní sunlé mọ́. Yes, gbogbo wọn pátá kò ní sunlé mọ́. All the ratels are, let me tell you today, gbogbo àwọn tó ń pa ipá àwọn èèyàn Nàìjíríà, Fúlà, àwọn tó kì í ṣe original Fulani o, the killer of terror, the terrorist, the Fulani that is terrorist, they are ratels, they are part of ratel, they are numerous, so you are in danger. Before kó tó dé Èkó, wọ́n ti kọ́kọ́ sọ for you to know that there is somebody that is planning that thing. Gbogbo action and the action and the movement of this boy called Ratel leader, they is being directed. You understand me? Before that time, gbogbo àwọn ilé PSP tó máa ń kó ilẹ̀, tó ń kó dọ̀tí wọn yẹn, wọn ò kí ń kó ilẹ̀ mọ́ ní Èkó for the past a month plus now or 2 months.
They purposely do that. And when he came to Lagos, he said he want to all the ratel, come out, come out, come out. Let us go and clean Lagos State. They purposely tell those ones, oh, don't clean Lagos. When this boy come to Lagos, they will tell him that he's the one that cleaning Lagos, that he actually have a mission in Lagos. This is what they used to use. They use system to tell you that this person is a good person and it's a bad person to the core. And the person that is good, they will call him bad, bad. Somebody like me. Now look at the olórí burúkú, some crazy people on the media. They say, hey, Auto Bola just want to use system to exploit people. Just tell me, did I ever put my account number now that people should help me? They have not given me my house, oh, my things, no dime. Aṣọ tí mo wọ̀ wá láti Nàìjíríà ni mo ṣe wọ̀ sọ́rùn. Aṣọ tí mo wọ̀ wá láti Nàìjíríà ni mo ṣe wọ̀ sọ́rùn yìí. But they are telling me that Auto Bola and her daughter want to be stealing from people. Please, which people do we steal from? Because all the people also on the media talking, they are all terrorists. Like Esabod, they are working for all these agbésùmọ̀mí. I am telling you that all the people that I mentioned, that they are terrorists, they are terrorists for you. Even the one that I mistakenly write terrorists on. Eventually, I discovered they are terrorists, not for joke. There were some people that mistakenly, maybe they are standing with some people, and they later, I just want to write terrorists on somebody, and mistakenly write, put all of them together. I didn't cut them to two. Eventually, I discovered that they are also terrorists, but the people are covering them. All terrorists are enjoying Nigeria. They are enjoying. Nothing happened to them. They are wọn ló ń fún lówó. When they tell you that, hey, they said, kí lorúkọ bọ̀bọ̀ tán ló wá fún lówó ńgbà yẹn tó fún 200 million tó kọ́kọ́ donate sí charity ẹ̀ kó ba lè rí owó láti máa fi ṣe movement, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe. They cannot come out and tell you they want to dash him money, 200 million. They will ask them, where did they get the money? No, they will tell you that they want to submit to society, charity, under charity, you know. And all the charity, all the Otukpo people and Benue people, how many of them this dark boy is now taking care of? How many of them? And when this Christopher Musa, before he was sacked, when he was sacked, do you see this boy come out to come and say anything that he even have a relationship with him? But the moment they brought him back to power, and he started using him to brag, and he put the picture, he placed the picture on the social media immediately, and he started saying that he went to him and they discussed the this, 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 this. You know, if this boy has said they discussed, he went to him, he didn't even talk about the bandit that they pipe there. You know, we be ama we okay, oh, this boy is very lucky, oh, everybody just calling him. But he, to brag the way he was so confident that he's so bragging, he said he already, before Christopher called him, he's already negotiating with the terror, those people who used to pai pai. But ó wá wí pé, ah, tó bá sọ pé pai pai bẹ́ẹ̀ yẹn, wọ́n má lè sọ òun ti mọ̀ wọ́n nìyẹn. Oh, ó wá sọ pé people directly, indirectly that are killing them. They say before they start killing or actually they have reason before they started killing. They also started, they attack them first. Do you ever hear that this boy came that he know the people that is pai pai o, or he even report to the DSS o, or to the soldier o, that okay, I know them o, those people are pai pai people in Benue State? Did you hear him say that? Ṣé ẹ gbọ́ pé ó sọ bẹ́ẹ̀ pé okay, I know the people who are pai pai that used to kill the people of Benue State? Do you hear him? Did you hear from his mouth? But because Christopher Musa is back now, he believed that they want to, the terrorists will now be, that's what I'm telling you. All the terrorists, they are getting their way close to the authority. Those people who can actually face and destroy the source of the killing, they are getting close to the people who want to actually work to block them, not to make friend with them. They will pretend to be friend. How can they, to me, I don't want to blame Christian, I mean Christopher Musa, because ìwákùwà la máa ń wá nǹkan oṣù tó bá ti sọnù, tó bá ti jẹ́ pé ó ti lọ dókó tí ò yẹ kó o dó, tó lọ sùn pẹ̀lú ẹni tó wọ̀ wọ́n tẹ́ kinní kan, tó bá di pé period ẹ̀ sọnù, wàá máa wá ní ìwàkúwà ni. Ìwákùwà ni Christopher Musa wá dé ọ̀dọ̀ bọ̀bọ́ yìí pé àbí ńgbà kí la tí wàá fẹ́ ṣe sí báyìí, bọ̀bọ́ yìí ń lọ síbẹ̀, ń jẹ́ ká pè bóyá ó tún mọ̀ wọ́n, bóyá ó tún lè bá wa sọ nǹkan kan, because ẹ̀rù ń ba àwọn sójà gan. But this boy is not afraid. Do you think he's not afraid? He's not afraid of death? Ẹni tó sọ pé sójà pé òun ẹ̀rù bá òun, Ṣé òun sọ fún ẹ pé òun ò bẹ̀rù ìbọn ni? Because àwọn tó ń gbé ìbọn yẹn, because he know the people that holds the gun. Yes, they are calling him. They tell you go there. They just want to build him. They building another terrorist with bí Dracula. Ṣó ti yẹ bẹ́ẹ̀? Ẹ̀yin Yorùbá tẹ́ ń bú mi bí Esabod terrorist, Esabod bí Lizzy, gbogbo yín pátá ìtìlọ pẹ̀pì. Wọ́n kó ẹrù mi nílé, wọn lè sọ pé mo jalè, wọn lè sọ pé mo pa èèyàn, wọn lè sọ pé mo involve nínú fraud, wọn lè sọ pé mo involve nínú terrorism. So if you are fighting me because I'm exposing the bullshit of your atrocities, so continue to fight. Ẹ máa jà kú nìyẹn. Mọ̀ pé ọwọ́ ayé, ọwọ́ ìjọba tó ká ní ìjọba tí wọn support terrorists, wọ́n mọ̀ pé ọwọ́ ayé yẹ kó ti tẹ̀yìn tí ọlọ́pàá wa go wà involved, because this boy said Ẹgbẹ́tókun is a ratel, and funny the American government, they send those people to you o. Ẹgbẹ́tókun, our IGP, is part of the people they say you should go and negotiate with America o. And the Ẹgbẹ́tókun is the very that boy said is part of Ratel, and Ratel group are terrorists. From his mouth now, he's telling you authoritatively that he's discussing with people that used to buy Benue people. Hey! He discussed with people that buy, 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 buy Benue people. But let me tell you, international are part of people supporting this boy because they want that thing. Those mineral resources too, they need it in maybe in China ni o, ah, not need it. But some people, Facebook ò gbé page that boy wá sílẹ̀ rí. It's growing every day. Iye tó bá wo Facebook Mark Zuckerberg ló máa wo Very Dark Boy. Ó dẹ̀ ń gbé òkú síbẹ̀ bí wọ́n ti sun èèyàn, tó ń sun èèyàn ní Benue, tó ń sun èèyàn káàkiri, tó ń attack, and they say it's against the policy of Facebook. It's not affecting Very Dark Boy. How far? And Mark Zuckerberg also, his wife is in China. Thank you. My lovely daughter is fine. Àbí aṣọ kan la ní lọ́wọ́ bá ṣe wà ní. Because we say no to terrorists. Ó ní mo ṣe sọ lánàá pé mi ò ń ṣe Haúsá mọ́ o. Tó gbogbo àti mo fi ń sọ pé tí mo sọ pé kán má sun iléeṣẹ́ Dangote, àdúgbò Dangote yẹn, wọ́n rí epo mẹ́gbà tí mo lóyún ọmọ mi ni. Mo ní kán má sùn. Wọn ò gbúdọ̀ sun bẹ̀ níná. But gbogbo nǹkan tèmi ni wọ́n ń bàjẹ́, kò dẹ̀ sí ṣíṣì Dangote ò fún mi ṣe ń gbá. Kò lè lóhùn orí mi. So mi mo ti máa delete everybody. Aṣọ ẹyọ kan tó wà lọ́rùn ọmọ mi rèé o. Aṣọ tó wà lọ́rùn tọ́mọ mi wá láti Nàìjíríà náà ló wá, gbogbo ẹrù wa pátá àtàṣọ. Mo mọ̀ pé gbogbo yín tí èmi bá sọ pé kó dáa fún, tẹ̀fẹ́ kó bàjẹ́ fún ọmọ mi, tẹ̀fẹ́ kó bàjẹ́ fún mi, Ọlọ́run máa fi ní palẹ̀ ogun, Ọlọ́run máa bá ti yín jẹ́. God is more than anybody. Yorùbá ni mí, Yorùbá lọmọ mi, ọmọ Lẹ́kì dẹ̀ ní. Ibi tó ti rí epo yẹn, bàbá ọmọ mi ń jọ yẹn, wọ́n sọ dídàkudà ni, wọ́n mẹ́ntálí orí ẹ̀, wọ́n fọ́ orí ẹ̀, bàbá ìyẹn, bàbá bàbá ọmọ mi, wọ́n fọ́ orí ẹ̀ papọ̀, wọ́n bá wọ ayé ẹ̀ jẹ́ kó náà ó wá sọ̀rọ̀ mo sọ me, I don't lie against anybody. You fighting my daughter because of our heritage, the Lord will destroy you. Very dark idiot, you a terrorist. America must investigate this case. Kí ni àwọn èèyàn important personality and the Ẹgbẹ́tókun, when I reported all the cases to Nigeria Police that this one they did to me and I have evidence, they never do anything to this. And the father of my baby was killed. Part of them are the people tó tún tọmọ mi jáde. Wọ́n fẹ́ sọmọ mi di adult, wọ́n fẹ́ sọmọ mi di kò ní dá fún gbogbo yín. Tí I'm afraid of you. Let me get money and come to Nigeria. If you kill me and you cannot tell me what you are the one, you a bastard. Ẹ ní sóríire pọ̀. But this boy, the secret is open, it's out. Yorùbá ni mí. I'm from Ondo State, Ìkàrẹ́ Àkókó. The father of my baby also is a Yorùbá from here to South. Ọmọ Ẹ̀pẹ́ ní Lagos ló ti wá. Story tí mo sọ mẹ́yẹn ní Lẹ́kí mẹ́yẹn, wọ́n rí epo mẹ́rin. Mo ní kó má bà nǹkan Nàìjíríà jẹ́, kí Nàìjíríà máa grow. I want you to grow, you want me to be destroyed. You go down, all of you. Má bínú díẹ̀.
As a matter of fact, I was
Tell you, Minister Christopher Musa. Christopher Musa. Thank you. Má bínú. Aṣọ ẹyọ kan. Ọjọ́ tó máa kẹ́rù yẹn kó lé wọn sọ fún mi. Àwọn tó ń ṣiṣẹ́ fún terrorism, wọ́n ń pè wọ́n ni. Tẹ́mi bá jẹ́ terrorist, tó bá jẹ́ pé irú èèyàn tẹ́mi jẹ́, irú èèyàn tí mo fẹ́, tí mo jẹ́ ni wọ́n fẹ́, irú tó ń fẹ́ ni. Wọ́n ò fẹ́ holiness, wọ́n ò fẹ́ dignity. Àwọn tó máa báyé ẹ̀jẹ̀, wọn máa bá gbó ìran ẹ jẹ́. I said, mo máa ń sọ fún ọmọ ní òkè Hausa, we are one Nigeria. Mo dẹ̀ ń lùsì nǹkan, wọ́n dẹ̀ ń ba gbogbo nǹkan yẹn jẹ́, wọ́n dẹ̀ ń wò mí. Ṣé Dangote ò rí mi ni? Mo tún lọ sọ́fíìsì ẹ, kò rí mi ni? Ó rí mi náà, ó rí mi náà. Gbogbo ilẹ̀ ibi tí ilẹ̀ tí ó wà mẹ́yẹn, gbogbo wọn, wọ́n mú gbogbo àwọn Fúlàní àti gbogbo oríṣiríṣi àwọn èèyàn, wọ́n pín, wọ́n plant wọn sórí ibẹ̀ yẹn, wọ́n gba gbogbo nǹkan nìkan. Ta ni wọ́n sanwó fún? Tá bá sọ̀rọ̀ ẹ̀ báyìí, mo máa gbèjà ẹ̀, mo máa gbèjà ẹ̀ ní. I left this Nigeria. Bí mo ṣe kọ́kọ́ dé Nigeria náà, mo lọ síbẹ̀, mo lọ sọ́fíìsì yẹn, mo mọ ọbẹ̀ yẹn, kì í ṣe bí tí mi ò mọ̀ dáadáa. I know that place very well. The father of my baby, where is my father of baby? Tí ló yẹ kó assassinate bàbá ọmọ mi? Mama sọ pé wọn assassinate you. You are torturing me, torturing my daughter like this, and you are telling me if anything happen to me like this. Wọ́n ní ẹ ó ní ó parẹ́ ẹ ní kò pa. You are systematically killing people, ruin people's life. This one, Christopher Musa, if you actually want to succeed in that power, should I congratulate you? If you want to succeed in that place you have been put in now, all this person, ẹni kó join soldier. Why are you, you are defense officer, I mean minister, and now they will now use an idiot. It's an idiot. This boy is an idiot. To render your uniform, the whole country, they will render them useless. Wèrè Wàsíù ní èwo ni kájọ yí àwòdì ká má lè gbẹ́dìyẹ. Wọ́n fi yín jẹ mínísítà, àwọn náà ló máa tún wá put yín, render yín useless, useless, useless. Mi ṣe Haúsá, mi ṣe Fúlàní, Yorùbá ni mí, but I just want peace. During that time, I don't want trouble in Nigeria. I want Nigeria to progress. That's all what I'm doing. Pé òkè tá a bá ti nílé epo, tó bá ti kó epo lọ sí ibì kan lọ mọ́ o, tó kó lọ mọ́tà, tó kó lọ ibì kan o, bóyá Nàìjíríà máa gbèrú, a máa rí jẹ́ ńbẹ̀ o, Nàìjíríà máa dẹ̀ dá wọn ní jalè mọ́ o, ó lè ń pọ̀ sí ni, terrorist ń pọ̀ sí. Aṣọ tí mo gbé sọ́rùn rèé, kí má bàa lè jáde, kí má bàa lè sọ pé ìjọ ẹ tó Ọlọ́run help mi, help ọmọ mi. Òun ni Esabod ṣe ń jáde lójoojúmọ́ náà sọ fún pé Auto Bola òun àtọmọ ẹ fẹ́ máa scam àwọn èèyàn. Ẹjọ́ ta ni mo scam? Ẹ gbọ́ pé mo scam Canada mi báyìí, tó bá scam ó ti dọ̀tá wọn. Ta ni mélòó náà sọ pé mo scam? Me scam anybody, but they just want to be doing that. And I'm telling you, I'm going to tell you story this morning also, but ọ̀rọ̀ tí kìíní là ń sọ sí, ọ̀rọ̀ Very Dark Boy, k'Amẹ́ríkà lè rí sí. The people pàǹpáyín people from Otukpo, Benue people, ibi tí wọ́n ti pa èèyàn jù Nàìjíríà nìyẹn. This boy is talking to them with his mouth ló ṣe sọ jáde. Maybe that is why the moment they know that, okay, oh, Christopher Musa send a message to this boy to come and see him in his office, and later they didn't get him arrested. Maybe it's that he exposed the secret already to Musa, and the next thing they can say is that they want to plan coup. Do you think soldier? Do you think I know soldier very well before now? Obalende and soldier gbogbo wọn. Do you think soldier will plan coup for one month? They don't plan coup for one month. One month. They do things fast. The only thing tó máa ń le nípa wọn náà ni uniform tó máa lò tó bá ṣe, and they can use old uniform. Do you think the moment they know that, okay, oh, already they know that Very Dark Boy is a terrorist? Yes, he's talking to the terrorists, because if you are talking to the terrorists, you be able to sit down with them and they are not doing you anything. Wọ́n ti confine nínú ẹ̀ náà ni pé ìwọ náà ní team tiẹ̀, ara wa ní eléyìí, a lè jọjọ máa ṣiṣẹ́ pọ̀. Òun ni ó ṣe jẹ́ pé àwọn terrorist yẹn tó ń pa ipá ní Òtùpó, they could have grace to be talking to Very Dark Man. Àṣìṣe lélẹ́yìí o tí Very Dark Man sọ, but àdúrà wa ló gba, àdúrà èmi ló tiẹ̀ gbà. I pray that God will expose all of you. Ètò kù nínú yẹn, Ọlọ́run máa expose ẹ̀, kò ní.
Ọmọdé tó wà nínú Ọlọ́run á expose, àgbà tó wà nínú Ọlọ́run á expose. Ṣé ẹ gbọ́ pé gómìnà ti jáde tó ń ṣe pé gbogbo àwọn tó ń sponsor terrorist ní Nàìjíríà pé the Lord will expose them? Ọ̀tọ̀ lẹ́ni tó ń sponsor, ọ̀tọ̀ làwọn tó wọ́n fojú sí tó ń fẹ́ máa jẹ́ kí wọ́n máa pay attention sí. In tí bàbá Donald Trump sọ pé àwọn fẹ́ wá ṣe ní Nàìjíríà, ẹni yìí lòun mọ gbogbo àwọn tó ń ṣe. Very Dark Boy, òun ni mo ṣe pé American government o, see to this you, Daddy Donald Trump. Very Dark Boy said he know that the people that used to pie pie them, that used to kill them in that place, they call him, he be negotiating with them to go and see them before Christopher Musa called. And then Christopher Musa, the moment Christopher Musa didn't get that boy arrested, do you understand? That is can even be the reason why he was also said that he plan coup. If he actually plan coup, I want to ask my president, able president, if Musa plan coup, why do you bring him back to the power to come and do the first again? It means that what we are saying is that there's no coup. If there is coup, why did you bring somebody that plan part of people who plan coup? I mean, I don't know why. Is that no reason why you there is no coup? They just believe that there is no coup. If there is coup, why do you bring him back? Daddy President, Daddy wa, ah, Daddy tó wọ̀n, Daddy tó wọ̀n lọ́jọ́ bí. Why did you bring him? Why did you bring him? But the man, he no plan coup o. Just bulk and bust it in. He actually want the problem of Nigeria to conquer. But if they conquer the problem of Nigeria, Musa should get ready to, after conquering anybody, they will conquer him too. Yeah, if they kill some bandits, because they are working for the power, authority, and all those people we don't know. Alleged, but it's not alleged. It's clear, it's clear. They will buy him too. So, Christopher Musa, when you clear the Nigeria, they are going to clear and your family. But yìí tí mo fẹ́ sọ fún yín kì í ṣe pé mi ìdá àjà yẹn ṣiṣẹ́ yín bí iṣẹ́. Ó ti yé yín, ọjọ́ kan náà lèèyàn máa kú. Ṣó ti yé yín? Ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́ bẹ́ẹ̀ tí ẹ lọ, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ kú báyìí ṣe Ọlọ́run bá ràn yín lọ́wọ́. The Lord will help you because the people who supported you now, they are more than people who against you. So I congratulate you. The Lord will save us, save me and save you too. Baba Musa, Christopher Musa, no evil shall befall you. If you really want to fight for us, you want to set Nigeria free from all these terrorists, terrorizing people, oppressor. Mi tí ìdè mò ń bọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, gbogbo yín tẹ́ yà wọ́n yẹn, tẹ́ ṣe báyìí fẹ́ mi, ojú kò tì yín ni. You should be ashamed of yourself. What did I do wrong to you? Because I say no to terrorists. And I said something, I expose all of you, know that I hit you. You are hit by the head. Shikena. So you are fighting me just for that. You want me everything about me to be destroyed. Kí n jẹ ìyà nínú ayé. Yóò rí gbogbo nǹkan tẹ́ gbà lọ́wọ́ mi yẹn, ọjọ́ kan ọjọ́ kan náà la máa depart from this world. Àdẹ̀mú kankan wá, àdẹ̀mú kankan lọ. Bọ́mọ ìní kú lọ́mọdé, ọmọ mi dẹ̀ ní kú síwájú mi. Gbogbo ara alẹ́ àtàrà àtà gbogbo ẹni tẹ́ dáwọ́ ogun tì mí lágbára Elédùmarè tó dá ayé àtọ̀run, ẹlẹ́dàá abiyamọ tòótọ́, àwọn ìṣẹ̀dá tí ó ti kú láìṣẹ̀ tẹ́ ẹ pa nítorí pé ẹ fẹ́ jogún nǹkan wọn, ẹlẹ́dàá yẹn ó máa bá gbogbo yín jà, ó dẹ̀ máa expose yín. No peace for the wicked. The Lord will expose you, ó máa gbọ́n yín tútútù rẹ̀. Ogun tó ju ẹ̀yìn náà ló máa gbé yín mì. But I want to call American government. As I was play, I mean, tí play kìíní ìtàn, Very Dark Man said Ẹgbẹ́tókun is a ratel. He said it and I was like, ah, Mr. Ẹgbẹ́tókun, bàbá Ẹgbẹ́tókun, Pastor Ẹgbẹ́tókun, Ìjẹ̀bú Ẹgbẹ́tókun, IG Ẹgbẹ́tókun, mo ní kí ló dé tó máa sọ pé ẹ̀yin ratel, a OU IGP of Nigeria is an insult, is a taboo. But tó bá jẹ́ pé látòkè náà sọ pé kó accept pé ratel òun, tí ò bá gbà, wọ́n máa dá dúró. Ìdádúró náà dẹ̀ máa dá dúró, kì í ṣe kò ní rí pension gbà, á kúrò níbi iṣẹ́ yẹn jákujàku. So some of them, they humble them into things wọn ò fẹ́. So ẹ jẹ́ ká play ratẹ́, olórí àwọn ratẹ́ tó.
As a matter of fact, we had arranged a meeting with them, myself, to go into the bush. I was going to go into the bush to go and meet them. Right?
To go and wo kúrò bẹ́ẹ̀ yẹn jọ, kí ló jẹ́ ojú má polówó ń bí jọ.
CardRemit features a two-way seamless transaction, which means
He want, you see, maybe you do guys won't understand. He's already have a meeting, a day meeting with the bush people. That is the people who are buying them, who killing them in Benue State. You want to go and meet them in the bush. And if you go to the bush, if you go to the bush, they will not take picture of him like he's standing like with the bandit in the bush. They will not do that. Like the way they used to do, like, okay, there's some minister, they are standing with bandits because they want to, maybe they are strong, they want to, I'm not saying they are not standing with bandits. They are not going to take his picture like the way they are not going to put it in his mouth. And people, let me tell you, people knows that he's meditating with bandits already before the time. They know that he's already meditating with the bandits. Even some EFCC member, they know it. The police themselves, they know that he's negotiating the bandit. They know wherever all the people, pipe, pipe people, they know wherever they are. He want to go to the bush. Ó máa tún bẹ̀yẹn sọ.
Speak to me because I don't collect money.
Which money? Shut up. Don't stop that saying that, Joe. Stop saying that. You don't collect money. The first day, the video invited you to Lagos and Femi Anikulapo, that you went to Lagos with the Ghana must go in that hotel. They give you money, you take. They give you hotel, you take. They give you more food, you take. They invited you, you take. Integrity people, they invite them, they won't go safe. And again, nígbà tí wọ́n gbé Mr. Christopher wá sórí power and say, all of you going there quickly to greet him. You are telling him not to go and work in it. Why are you greeting them? When they appoint people like this, you start going to their house to greet them. For what? In Canada here, if they appoint people, nobody going to their house to greet. You want to be telling them that, oh, jọ̀ọ́, torí Ọlọ́run, tó bá ti di àwọn bá dìde tèmi má bá wọn pa wọ́n pa wọ́n o. All of you going to the houses of people they appointed to power to be going to be greeting them, you are suspicious. A lot of you posting their picture like this. I'm with this by Christopher. Don't do yamayama with me. Oh, I know soldier. Oh, you small, small soldier. If you do weary, see your guy. I know him. Oh. That's what the bandit boy called Very Dark Man also doing. Ẹ yé halẹ̀ mọ́ wa mọ́. Kẹ́kọ̀ọ́ ṣe lọ, you are suspicious, all of you. Why going to greet? When they sack him, nobody greets him. Everybody, even when I posted him on my platform, they are warning you, hey, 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 like this. I quickly put it down. All of you will run away when they are dealing with people. When they now put them in some things, ó lè ní majority yín, ẹ̀yin náà ní ẹni àwọn tó ń pa ipá fáwọn èèyàn ní kó má bàa mú ẹ̀yin, kó má bàa go to your area. People should be, don't go to them. When they appoint people into power, leave them, let them work. You holding them down, family will be doing their own, clinic will be changing, friends, we congratulate you. How many congratulations is okay? What is congratulations say? Níbi tí wọ́n sọ pé ó fẹ́ lọ máa bá bandit jà, tí life ìyàwó ẹ̀ àfi tó bá lọ kó wọn pamọ́ tó wà in danger. Owó tó kàn wá ń bẹ̀ náà nígbà máa rówó. What is congratulation? Congratulation, you are a soldier. Congratulation, you are going to front war front. What is congratulation there? If you don't have bad thing in your spirit, please let this country work. Kí ló dé?
Basically,
Padà bẹ̀rẹ̀ lọ́rọ̀ yẹn
I say, no, sir. He said, I need your help.
Ó feel on top of the world.
Nah. I was looking at the man like, what? He said, I need your help. I said, sir, help on what? He said, you need to tell me everything that you noticed when you went to Yelwata. You were the first person with a camera that went there. People didn't go there. People were scared to
That also is questionable. Why are you the first person to go there? Oh yeah, ẹgbọ́n.
So you should tell me everything you noticed that day when you got to Yelwata and what you think and the information that you might have gathered after the whole Yelwata thing. Coincidentally, before I came to Christopher Musa, I was in contact With some people that I believe were part of, or not really part of, the people that know the history of what is happening between Fulanis in Benue. As a matter of fact, I was already talking to some Fulani. As a matter of fact, we had arranged a meeting with them.
Yes.
Myself. To go into the bush. I was going to go into the bush to go and meet them, right?
Let me say it this way. Let me come again. Is it because they notice that he's already discussing with them? He know these people already. You should not come and blast them, mention the name, their location, where they live, in their bush, where they are hiding, that they say they don't know the place. Is it because of that Christopher Musa called that time? Sorry, sir. Is it because of that Christopher Musa called? Is it because of that? Hmm? Is it because of that? Or he just called because he used to see him now going to that place, the first person that will go with camera? Because before they buy people, they will inform him also that tomorrow we are going to be going there to buy them. So be the first person to bring your camera. Is it the reason? What is the reason why Christopher Musa also asking him, bloody civilian, to come and help him? What if he wants, if you know that he has what it takes, you can tell them to give him soldiers work, soldiers uniform. They do that in Russia, in Ukraine, in many countries, that they just give uniform to some people. You understand me? Or maybe they are criminal, or they just believe that they are, you know, they give them uniform. So if they know that they can do some things, many countries can do that. So if you know that you need him, what you can do is to give him uniform. Okay, be part of us, the team. Àbí bẹ́ẹ̀ kọ́? Torí I don't understand reason why they are calling bloody civilian to come and help us. And you can see the boy is feeling funky and he's feeling on top of the world. Because that was Christopher, defense minister, calling bloody civilian, bloody very dark man that sell his penis before to come and help Nigeria defense. Maybe Kuma, you should go and they should Kuma make him also assistant of defense minister. Àbí báwo? All these things, they should come and make him. But what, that's not even the area I'm coming for. I just want America and Canada, America, Daddy Donald Trump to know this. That place that they killing Christian, ibi tí àwọn jeno kílẹ̀ kílẹ̀ ló ń jẹ́ ibẹ̀ yẹn gangan. Ibẹ̀ yẹn gangan. He said he know the people that did those work. That's what this boy said with his mouth. And he was feeling on top of the world that mo mọ Christopher Musa o. Criminal of our country, they get close to all our authority, all our defense, places that some civilian must not even step into, places that some people who don't know about the etiquette of the area should not even move an inch, I mean, get close to. You know what? They going in and coming in, going and coming, going and coming, going and coming.
I said, "Sir, because you asked, this is what I found out. These are videos." Because the Fulanis, they also sent me videos. They sent me a lot of videos about how they don take kpai them. I come tell them say, "Even I said videos dey everywhere. How far? What is really going on? Like, when does this stop? The people of Benue have gone through attacks severally. At what point? This attack have been repeated on the people of Benue. At what point does this stop? Do you need me to come and ask your guy what is happening? Is he willing to speak?" They said he's willing to speak. He told me. I said, "Okay, no problem. I'm gonna come. Give me a location."
The oga of that used to kpai kpai, the oga that used to give order to kpai kpai to go and kill all the Benue people. He discussed with them, he want to go and see them. He be discussing with them, they want to go and see them in the bush. Eh? Tọmọdọ̀là.
He said he can't give me a location like that. But when I'm ready, they'll tell me how to come. Now, Guess why these people spoke to me? They told me one thing. They said, "You Very Dark Man, we talk to you because you don't collect money."
Onírọ́. Ó fi yẹn àìpá rẹ̀ ni pé kẹ́ má bàa question yẹn pé so that you will not have any answer question. You should, you know, the reason why I said this is because for you not to answer, not to question him, that why, what is the relationship between you and the bandits calling you now? They say because you are not collecting money. Because you know that you that actually has sense, they will come out and ask question. But you can see a lot of people are see this video, wọ́n kàn wò náà ni wọ́n kàn fi like. How many like ló ní ná? Okay, 185,000 like, 14,000 comments, and 9,000, 8,900 share. 8,900, 8,000 ní o, 900 share. This information I'm giving now because I want solution for life to be kill, people not to be killed again in Nigeria. They will not share. If I get even 10 likes or 20 sef, na lucky I get. This one will not go far like that. People who share this, they don't listen to it oh. They just share because they say they should share it, and they already pay for the sharing. They have to share it. That makes sense or not making sense, killing people or not killing, it's rubbish. They have to share. It's not by sense. It's not by what you do. It's not by the quality of your material. It's just like by order given by the evil ones.
That's when I knew that integrity had brought me far.
Integrity brought you more. Integrity ló jẹ́ kí kó máa bá àwọn bandits sọ, kó máa kọ́kọ́ lọ bí tó máa ti pa èèyàn. Integrity ni. Integrity is very very strong o. Which integrity? Integrity my foot. Eh, you have integrity. All the money given to you because of the Benue people, the money should be spent on Benue alone. Those money charity you open is for Benue name that you say you want to be doing that because of them, and you use their picture for DP. How many of them can you record? Can you tell us àwọn ọmọ yẹn, situation of all the boys, all the girls you use at that your DP that they pie pie their mother, that you now gather them to take picture? Can you tell us their welfare, their well-being now? Where are they? That they are giving you, open that welfare because of them. Ìgbà tó lọ mẹ́ẹ̀ ló àwọn nǹkan tó ìjẹ́múgùn àti àwọn èèyàn tó bẹ́ẹ̀ lọ. They send money, 200 million to your account. Those people who send 200 million to your account, àwọn tó poor tó ń tọrọ jẹ nínú family wọn wà o. But they send it. I know the way they used to do it. They will send it, the money, through some people so that people will not pay attention. Integrity. Don't talk about integrity.
To me because I don't collect money.
You don't collect money.
These people observe.
That you don't collect money.
Very Dark Man does not do adverts, he does not do.
Very Dark Man does not do advert, does not do kìnìkan kìnìkan. Èyí tó dùn gan, èyí tó dùn sí ó ṣe ó ju kọjá rádaràda. Integrity, you are not collecting money. It's a lie, Joe. Stop lying. You went to China and you collected money. The video, when you travel, the ticket was being sponsored by somebody. The hotel was being paid by somebody. The food you are eating there was being paid by somebody. When you get to the place and the person said, "Okay, oh, let's do things like this," you get upset because you said you want to have the things alone and you are not collecting money. You lie too much. Stop, stop, stop your bullshit. Oh, thank God you know all the people clean. But that the Donald Trump will come in for you. You will explain it. There's no need of going too much. We don't need to go far, like, you know there you have been talking, talking with the people by there, and you be the first person to go and camera the place. Gbogbo àwọn CNN wọn ò ní tó bá ti gbé báyìí, wọn ló máa kọ́kọ́ gbé. Mo ṣáà ẹ̀ wọn ò rí àṣírí yìí ti tú anyway. Very Dark Boy, I am telling you, your secret is open.
Promotions and all that, does not collect money, right? So they were talking to me, sending me videos. I can't post those videos here, but I have them on my phone. But I can't They sent me different videos.
Post them now. You that you are posting the people they buy buy like that. Why can't you post this one? The Fulani one that they are sending to you. The reason why they are killing Otukpo people and Benue people. You say you cannot send, you cannot post it.
Of their cows that were buyed. I have a particular video where one of them was giving fuel to drink. A lot of them were burnt. Different, different. He was just sending me a lot of videos. Then me said, on the other hand, I was
Do you know what? You know that Mr. Christopher is back. That Christopher knows that Very Dark Boy too is going to be a terrorist. He's a terrorist. That's why he's quickly exposing himself. This is what happened. I was not a part of them. It's another one, another mission, another reason why he started vomiting, so that Christopher Musa will not say, okay, he knows. By now, Christopher Musa know that this boy knows the people who are buying them in the Benue people. So it's quickly coming out now, so that over the lọ́la, all the Ratel, all the Fulani too, and the bad Fulanis, not all the Fulani that are bad, because Yoruba too have terrorists, Igbo have the Asian version. It's not a joke. You hate me, you love me. Kuma, you have done your worst. There's a lot of things you have ó ti tẹ́ ṣiṣẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta tí mo rí gbogbo yín tẹ́ wà ń bọ̀ àti Very Dark Boy o, àti iye tó wá láti Ìlàjẹ o, àti àwọn tó wà ń pàwà gbogbo tá a support o, àtàwọn tó wá látẹ̀kọ́ gan o, àti family o, ìyá ilé mọ́ tó ránjú mọ́ yín lórí. The truth is too. So he came up to expose himself. I mean, he purposely said this also, what I understand, so that, you know, Christopher Musa now is back to power. So him, it's time for him to learn in hard way, because Christopher Musa know that he used to discuss with people that is pie pie people of the Otukpo. And that's why we tell you that, okay, oh, you know, Kuma, I'm for your girl, I'm for your girl. When they sack this man, did you hear him pity him, say anything? Him that used to say things, that used to talk and put mouth on anything. Did you hear Very Dark Man sympathize or even say anything that they want to plan coup?
Then Chief of Defense Staff.
Eh?
Christopher Musa, when he saw everything, he just said, "Okay, thank you very much. We'll take it up from here. Please, whatever information you have, you should let me know." This is a picture for those of you who don't see now talk. Then we took this picture that day. As you can see, on the 20th of June 2025 was when we took this picture. Other people for carry and go post online. Imagine when una be know say I need the chief of defense staff for your house. This is when you are finding out, right? Because it was classified. But now I feel the need to say it because now I see. Because the reason why I'm talking now, when they said they had removed him as the chief of defense staff, I just shook my head. You know why I shook my head? Because that man is a man that
Why can't you open your mouth then? You only shook your head. No shaking, no shaking. You shook your head or you shake your head? You shook your head, eh? Why can't you open your mouth then when they sack him? Because he's back now, he now post the picture. Because omi ti fẹ̀yìn wọ̀ gbé yín lẹ́nu eventually, ẹ ti rò pé ó ti lọ forever. He come back again. You have to come out and come and confess through confession this.
Was looking for solution. For that man to call Very Dark Man to come to his house and look at me in my eyes. He's the chief of defense staff, bro. He looked at me in my eyes and told me that I need your head.
CardRemit features a two-way seamless transaction, which means you can send
Kúrò jọ̀ọ́, ẹ yé gbé kan Look at the àwọn tí kìíní Somalia lélẹ̀ nsìn. Help this one, help this one, help this one, help this one.
That is not ashamed to get information from no anywhere. There's no pride whatsoever. Anything that will make him help the country is in for it. This is somebody that wants the country to move forward. So if he can come down to come and ask Very Dark Man, that is above Very Dark Man, it's way above my level, right? If he can come down to say, okay, yes, this man can literally say, boys should go and catch me and buy me. This soldier wants me, buy me. But he called me. He humbled himself to say, I need your help. Meaning that this man can go anywhere to ask for information to make sure he correct the security of the country. So the day that I saw that they removed Christopher Musa, I just shook my head. I don't talk, but since that day I don't make any comments.
See, why you that used to make comment, that used to talk to everything, that oh, you could make mouth, why don't you talk? Why don't you talk? It's another question for the day. Why you mute that time? Why do you mute your mouth? Now it's back. You started vomiting so that because the secret, you know, you believe that it's gone forever. And now it's back. Your secret, he knows that you know those people that used to pie pie them in the Otukpo area. And that's why I used to be the first person before they go there, you will know. And when they pie them finish, you too, they will be the first person to call you to, so that you go and go with camera, because you are competing with people, you compete with the defense, with our soldiers, you compete with police, you compete with House of Rep and Senate, you compete with everybody. You even compete with the President Tinubu, because they are putting it there now that choose your president in 2027. Is it Very Dark Man or President Bola Tinubu or Atiku or Obi or this or Sowore? Wọ́n tẹ̀ fi Sowore sí. Choose, because you are competing with them. You are a same me. You know, people used to be afraid of you because you are terrorists. I've been saying no to killing and terrorism. And the day I noticed that you started speaking good about Wasiu Ayinde and you are abusing president by fire, by force, you are attacking him seriously. I know something is fishy about you. And I started praying that day that you come out and vomit. You are still going to, all of you, by mistake, by mistake. Ah, you expose yourself to the world. People killing there in Otukpo, in Benue State. That the Nigerian police, DSS, everybody, the government don't know. This boy know. Baba Donald Trump, Daddy wa, help me, help wa, Daddy wa, help wa. Help us o. Ẹ nídìí ọmọ àti ẹ nídìí wàhálà púpọ̀. I tell you, if some few few people in Nigeria is just being captured, everything will be silent in Nigeria. Wallahi tallahi, all the trouble, both east, west, north and south will be, you know, it's because they are not sending the right criminal to prison. That is why you see the whole places are burning, the whole trouble, everywhere is trouble. The day they capture few of the original ones, they just know that, okay, this one we know you. We just want to go straight to the point. We don't want to beat around the bush. Let us call a spade a spade now. You see, peace will reign. Person that just come the other day, kò tí pẹ́ tó dé o. Òun ló tún ti di terrorist, tó tún ti bo, tó ti fọ́, ó tún ó bo Àbújá, ó bo gbogbo ọ̀nà, ó dé gbogbo, ó ti lọ north, ó lọ wájú, ó lọ sẹ́yìn, ó lọ lẹ̀ Ìgbò, ó lọ lẹ̀ bikini, ó dẹ̀ tún wá ti dé báyìí, ó dé palẹ̀ sí Èkó ni. Now, let me tell you something. Before I ran this phone up this morning, when I got to Lagos, April 25. I got to Lagos April 25. No, I traveled April 24. I got to Lagos April 25, I think so. My mission going to Lagos, part of it is that people have been telling me, you blackmail these people, you lie against people, you ruin their career. I never ruin them. All the people that have been talking about terrorists, do you see them demoting them? Okay, let me give you all the evidences if I'm lying. I got to Lagos the next Sunday, I mean the first Monday of it, straight to Alagbon.
No police attended to all my case. No police attended to all my case. They supporting all the criminals and all the people who fight me, who kill the father of my baby, and everything that you saw, they are all terrorists. Instead of me to have even ibi tí a sọ pé we want to go and pay, I want to, my part of the mission is that we should go to the place that he was buried and do the fence. I bought the place for a long time, like 17 years ago. Ṣé mọ̀ pé wọ́n tún débẹ̀, wọ́n tún gba one plot of land ní orí ẹ̀, because the place is two plots. Because àwọn tó ń ṣe yẹn, terrorists, àwọn tó group of these people. Because they now believe that quickly, oh, if they will leave this thing for this girl, she can sell this part of, shut up, shut up, shut up. She can sell this part of this thing and quickly she will pay for her rent. I have not paid for my rent then. That's why I was speaking seriously for Dangote Refinery. Ó ti pẹ́ tí mo ti ń speak fún kó má bàa wà born. Tó bá ní kí n against it, I can say things. I can say to what I'm saying. I know what I'm saying. People who know the story, they know that I'm not lying. But you know what? I love my country. So far, people are going to get employment. People are going to be okay. Our country is growing. You understand me? Maybe we can, you know, understand me? So, do you understand? They collected the land so that gbogbo ẹrù mi yẹn, mi ní rí owó san. Wọ́n lè kó ẹrù yẹn dànù. Mo ṣe ń béèrè lọ́wọ́ wọn ni pé ṣé mo dá ogúnlẹ̀ ní Russia ni? Ṣé mi mo dá ogúnlẹ̀ ní Ukraine? Ṣé èmi ni mo dá ogúnlẹ̀ ní gbogbo ìlú tó ti ń jagun ní Israel àti gbogbo ìlú Iran, gbogbo wọn? Ṣé èmi mo dá ogúnlẹ̀ ni? What did I cause that they are fighting me seriously as if I'm the one that caused problem? Wọ́n gba ilẹ̀ yẹn. And èmi, I don't have mind of selling the place. I just believe that, okay, oh, if I get to Nigeria, I will check. Mo máa wo nǹkan tí mo lè ṣe tí bá ti wà mẹ́ẹ̀. I will take my things to Nigeria. I will be looking for another small house tó bá wà furnish apartment tó wà ní Canada that I will be paying tí ò ní tó owó tí mò ń san yẹn. I want to cut. Tó bá fẹ́ reduce ẹ, kọ́ máa bàtẹ́ wọ́n máa sọ pé you are living above your income, you are a lazy person. So ṣé lazy person máa ń ralẹ̀, wọ́n máa ń kọ́lé ni? My in-laws, àwọn yẹn, ṣéǹjì tí wọ́n rí lọ́wọ́ mi ni wọ́n ṣe approach mi fún ọmọ wọn. In-law mi, mother in-law mi ló approach mi fún ọmọ ẹ̀, kó má approach mi fún ọmọ ẹ̀ mọ́. Mother in-law mi ló approach mi pé ìjọ fẹ́ ọmọ mi. So kẹ́ lè mọ̀ pé mo wà okay ni. I'm a go getter, not a gold digger. Hard working lady. I work nínú ayé mi, mi ní ṣiṣẹ́ kú. Ẹ̀yin kan tẹ́ kò máa jókòó lórí burúkú because you are working for terrorists are giving you money, they are paying you, they put you in payroll. So bá jẹ́ pé mo jẹ́ bad girl àbí bad person, ó yẹ kí Dangote náà send owó sí mi. But ẹ jẹ́ ń sọ̀rọ̀, mo fẹ́ sọ̀rọ̀ kan láàárọ̀ yìí. Mi ì fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. I don't want to talk. I don't want to talk because á dàbí pé ó ń bá wọn, á dàbí pé wọn ò fún lówó bínú. Because I'm not a bad person, I'm not a terrorist. People don't want good person in Nigeria. If you are a killer tó lè pààyàn bíi ti Lizzy yẹn tó pààyàn lórí láìsà, àwọn politician kan máa pè wọ́n á fún ẹ lówó pé apààyàn lélẹ́yìí o, ó lè pààyàn. Tá a bá nídìí ọkàn á gbé wá, bá nídìí apá á gbé wá, bá nídìí imú á gbé wá. But èmi, I can't do that. Torí ọ̀rọ̀ Bíbélì àtàlùkúrà yẹn, wọ́n lẹ́yìn tó bá ti bímọ sílẹ̀ kò dóró. And I love my daughter. Bó tẹ̀ jẹ́ pé ìkan ti ya wèrè nínú èyí tó jẹ́ Ṣọlá yẹn, mo ń bọ̀, mi ti dé. Ẹ máa fẹ́ kí n lọ kí n má dé. Mo ọ̀rọ̀ tí n bá sọ kò disturb mi má wà Nàìjíríà, and I'm going to tell you things today. So when I go to Nigeria, I started going around. The moment they noticed that I went to my in-laws place, because they believe that I won't be able to go to that my in-law again because the way I talk about them. I believe I'm saying things that they did to me. I'm not fighting them. When I do that, because I know that our mafias, they are playing game. When they are playing game on you, you'll be thinking that the bad person is a good one. And the good one, you call them bad person. I know this. And that's what I used to tell my daughter now.
Don't let anybody pretend to be good to you. They cannot love you more than me. They were surprised when I went to that my in-laws place and I was trying to be good to them. And before kí n tó lọ síbi ilẹ̀ yẹn gan-an, mo sọ fún wọn, mo sọ fún in-law mi, mo sọ fún madam in-law mi, mo ní I want to do, mo fẹ́ ṣe fence síbẹ̀ yẹn, màá dẹ̀ continue ilé yẹn. Bàbá dẹ̀ sọ bẹ́ẹ̀. My father in-law said, "Princess, ṣe anything tó bá ti wù ẹ́." Mo ní ṣe support ẹ. Mo lè má gbàṣẹ lọ́wọ́ wọn torí mi wọn ò sí bẹ̀ lọ́jọ́ ta sanwó. It's not there the day we paid. Orúkọ oríṣiríṣi tó ń pè mí sí. It was the day I paid the land, it wasn't there. Ìgbà tí mo kọ́kọ́ wá sí Nàìjíríà, tó yẹ pé ilé wọn ni mo kọ́kọ́ lọ, tí mo béèrè pé ilé yín ti gbó, a máa renovate, iye ló lẹ need. Èmi ni mo wálé, wọ́n sọ fún mi iye tó need. Èmi mo dẹ̀ sọ pé okay, Daddy Bukola, ẹ bá mi transfer báyìí fún bàbá, ẹ tún fi extra sí. Wọn ò mọ̀ bóyá a ti ń rówó, wọn ò dẹ̀ mọ̀ bóyá ó wà lọ́wọ́ mi. Èmi mo wá sílé tí mo lọ sẹ́pẹ̀ tí mo lọ rí wọn. And the moment mo ti débẹ̀, mo rí ẹnìkan tó ń ṣe fence níwájú ilé wọn, àmì tó máa ń ṣe welder, wọ́n pè ní àbúrò wọn. Mi mọ́ máa yẹn actually, but ó lóun mọ̀ mí bí àbúrò àdúgbò ni. Mo ní kó fún mi quotation, ó dẹ̀ fún mi quotation. Mo dẹ̀ tún ní kẹ́lòmíì fún mi quotation lọ́nà àjà, ó fún mi quotation. Mo ní kẹ́lòmíì fún mi quotation níbẹ̀ jùlẹ̀ kí ó fún mi quotation. I collected the quotation from four or five places. So èyí tó bá ti good fún mi, kó tó wá lọ báyìí tó wà lẹ́gbẹ̀ẹ́ ilẹ̀ yẹn tó lóun náà ń ta cement, ok, ṣé lè ṣe fence? Ó lóun lè ṣe. Ẹ̀yin dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ ilẹ̀ yẹn, ok, ṣé lè kọ̀ọ̀kan báyìí báyìí ló máa ṣẹlẹ̀. Ibo lẹ ti wá náà? Mi rí yín bíbá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ní Ìjẹ̀bú Òde lòun ti wá. Ìjẹ̀bú Òde. Mo ní Ìjẹ̀bú Òde ẹ̀. Ṣẹlẹ̀ mọ̀ pé fóònù mi, they hack it. When I call Uber drive, when I call Land drive, they hack me, they follow me up and down. All these people. That's not going to Nigeria with car also is a lot of problem for me. And again, yìí bá lọ sí Nigeria gan, wọ́n lè do tracker sí. They have done that for me before. Àwọn tó ṣe bẹ́ẹ̀, K1, MC, gbogbo wọn, group wọn ṣá, efele, gbogbo wọn, they are all criminal, but Wàsíù ní olórí wọn. Ní àwọn group rẹ̀ tí mo lè máa sọ̀rọ̀ lójoojúmọ́, Wàsíù ní olórí wọn. And when I'm talking, people believe that, ah, she's upset, ah, she just want to destroy them. Look at me. Tó bá wo ilé tí wọ́n ní mo, tó bá wo ilé kan tí mo lọ ṣe, tí mo ní mo renovate ní Nàìjíríà yẹn, wàá mọ̀ pé mi ì lówó, but mo rí jájẹ. Mi ì gbowó, mi à ṣe politics. Ọlọ́run ti kẹ́ mi ní little tí mo dẹ̀ mọ bọ́n ṣe invest nǹkan tọ́lọ́run bá fún yàn yẹn láti invest ẹ̀, kì í ṣe láti máa ṣe yamayama. You saying things that you don't know about me. And I want to prove to people pé mo ní Wàsíù gba ilẹ̀ mi, kò sọ pé òun ò gbà, kò sọ pé òun gbà. Ó gbà ni mo sọ yẹn, òótọ́ ni, mi ìpúrọ́ mọ́. Tó lè gbalẹ̀ èèyàn kan bá yé èèyàn jẹ́, kán hold èèyàn ransom. Mo pè wọ́n ní bandits, terrorists tó ń gbé gbòòrò. They hold you ransom, they collect your things. That's your thing they are collecting from you. You are not offending them. They are like kidnap, they kidnap you, they are not releasing you. And their own, when they kidnap people, like the way they kidnap the father of my baby, they collect all their wealth, all their things, and they still kill them. They are bandits. The idea yẹn, orí ibẹ̀ yẹn, orí mo rí orí idea yẹn, inú wọn ló ti jáde kó tó di pé a wá rí lọ́dọ̀ àwọn wọ́n tún pè àwọn kan ní Fúlàní agbésùmọ̀mí àti oríṣiríṣi àwọn kidnapper nílò. In fact, let me remind you one day like that. Òun ni mo ṣe pé Sunday Igboho, pé Sunday Igboho ló má bá wọn dá sí. Wọ́n fẹ́ fi systematically send orí ẹ sínú ilé o, wọ́n ṣe ṣe fún Nnamdi Kanu. Don't put it there. I call Sunday Igboho. Esabod yìí, wèrè òsínwín terrorist Esabod sọ fún àwọn, ó sọ fún Sunday Igboho nígbà tó wà nínú ilé, nígbà tó ń sì tì mọ́lé sí Togo. Ó ní ẹ òun fẹ́ sọ fún ẹ, òun sọ fún ẹ nígbà yẹn pé instead of you tó fẹ́ máa lọ fight fáwọn èèyàn tí wọ́n bá mú, tí wọ́n dà láàmú yìí, ó yẹ kí ìwọ náà máa kidnap ní kó máa gba ransom. For you to know that some people are kidnapping on the media and they are collecting ransom. Wọ́n dẹ̀ pín owó ransom yẹn náà lórí social media. Wọ́n ti mú èèyàn lórí social media rí tó jẹ́ pé ó jí ọmọ Akéwùgbà Gold gbé. Àwọn méjì ló ṣe chat yẹn tó ń bá Akéwùgbà Gold bẹ̀bẹ̀ níjọ́ yẹn pé ẹ jọ̀ọ́ o, ẹ fọmọ Akéwùgbà Gold lé. Lizzy Anjorin àti ẹnì kejì, àfáà kan báyìí náà jẹ́. Wọ́n wá padà rí ọmọ yẹn. Ọmọ nínú gba ẹ̀dẹ̀ ni wọ́n tún sọ pé wọ́n ń wá ọmọ ní Ondo State, ọmọ tó Ondo State, wọn ò rí títí di ọ̀la.
Wọ́n dẹ̀ rí àwọn ọmọ yẹn kẹ́ ẹ lè mọ̀ pé ó ti pẹ́. Àwọn bandits wọ́n ń ṣiṣẹ́ lórí social media yìí, tó yẹ pé tó máa pa èèyàn tó ń gba owó tán, wọ́n á wá pín fún wọn. Ọjọ́ tó ti ń pa èèyàn, tó ti ń ta ilẹ̀, tó ti náà ṣe oríṣiríṣi tó ń ṣe lórí ilẹ̀ Nàìjíríà, ẹ rí pé kán pín owó dọ́dọ̀ mi. They don't give me and they stole from me. Tó bá ní kán fún yàn lówó pé Bọ́lá ogún and start your business, mi ló yẹ kán kọ́kọ́ sọ pé obìnrin dẹ̀ ti jìyà, wọ́n ti pa bàbá wọn, ṣe báyìí báyìí, wọ́n dẹ̀ jà lólè, ẹ̀fún lówó. Wọn ò ní jẹ́ kán fún mi torí kán bèèrè pé èmi ni mo tú àṣírí wọn. Mi ì tú àṣírí yín, bòmí mọ́ra kí n pa ẹ́ làrùn jẹ́ tún mi láṣìí kí n fẹ́ sílẹ̀ ni. I never come for you. You are stolen from me. You have been disturbing me for long. And I respected you so much. I left Nigeria for something. I left Nigeria just for me to have my peace. You busy chasing me up and down, chasing my daughter for me not to have peace. Blackmailing me, telling, changing mind of people towards me. Kò ń ṣoògùn lẹ́nẹ́. You are stalking ni. Ẹ dẹ̀ máa pè wọ́n pẹ̀lú threatening lórí fóònù. A máa pa yín ni o. Tẹ́ bá dẹ́yìn lẹ́yìn Auto Bola, tẹ́ bá bá ṣeré, a máa pa yín ni. You are calling people with threat because you are a terrorist, you are killing. And no police could do that, do anything. And that is why now, wọ́n sọ pé kí bàbá ẹgbẹ́ tó kún lọ retire. Ó yẹ kó lọ retire bọ́n ṣe sọ yẹn, kán lè nísinmi. Because police wọ́n bá ti hijack, torí ẹ̀ wọ́n mo ṣe ń sọ pé American government should do something. Àwọn bàbá yìí náà nísìnyí, kì í ṣe pé mo hate yín sá o. I don't hate you. Kì í ṣe, it's not from hate side. I never hate you, but ó yé mi nǹkan tí mò ń sọ. Kẹ́ lè ní ìsinmi. Torí kó bá fi èèyàn jagun tó ń iṣẹ́ tó bá ti fi jagun burúkú bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ pé nǹkan tí ò right ni wọ́n kàn máa fi yín root, wọ́n máa padà tún máa bá tọ̀tà yín jẹ́ ni. Kì í ṣe rọ́ o. Owó yẹn tí èèyàn bá lówó tí ò dúró náà, kí tún láǹfààní ẹ̀? Mi hate yín from the place of love to God, but kì í ṣe yẹn, màá sọ lẹ́jọ́ mi. They hijack everybody. Ibi tí mo kọ́kọ́ ti mọ̀, ṣe mọ̀ nínú àwọn Fúlàní àtàwọn tó ń pè ní Fúlàní, Fúlàní, Fúlàní wọn tí wọ́n ní wọ́n jọ Boko Haram, ṣe mọ̀ pọ́lọ́pàá wà náà tó ń ṣe Boko Haram? To God who made me, ẹni tó bá parọ́ kó má dà. Òun ni gbogbo àwọn ọlọ́pàá ṣe ní gọ́ọ̀tì gbà yẹn tán wá tán sọ pé a máa join Boko Haram ní gbogbo àwọn tán retire, owó tán fún wọn ò pọ̀. Tówó tán bá fún yín ò bá pọ̀, ẹ bá wa kán jà kán bọ́ síta rabaraba pé ẹ fún wa lówó sí owó wa, owó yóò tó o, a máa join Boko Haram the next thing tí wọ́n sọ. Because they are trying to tell you that the police also have joined the Boko Haram, the soldier are part of it, the civilian, àwọn ló pọ̀ jù ń bẹ̀ tó ń wá paṣọ sójà wọ̀. Mo wòran báyìí, ẹnu gà mí, mo lanú lẹ̀ báyìí, mi lè pàdé. Wọ́n máa rò pé bóyá mo ń bẹ̀rù láti sọ̀rọ̀ wọn, máa wò pé bóyá ká ti bẹ̀rẹ̀. The country, they mess it up, they fuck it up. Mo lọ sọ́dọ̀ yín lọ́nà pé kí n lè ṣe o, pé ní tí mo fẹ́ ṣe rè, tí mo fẹ́ ṣe rè. Suddenly wọ́n bá pe bọ̀bọ́ kan sí mi ní Canada mi báyìí, Mr. Ọlá. Ọlá ni máa ń pè. Báwo mo ṣe mọ Ọlá rí? Ìgbà títí tí ẹkùn ní yọ sí mi nígbà tó lóun fẹ́ máa bá mi rajà, tó ń bẹ̀ wá àṣẹ iṣẹ́ tèmi ń ṣe, tèmi ò tiẹ̀ mọ̀ pé I don't even know that I'm doing anything affecting evil people. I was just saying, say no to killing, say no to terrorism, say no to killing, say no to terrorism, say no to killing, say no to terrorism. Èmi ò mọ̀ pé àwọn terrorist tèmi tiẹ̀ ń bá wí, àwọn yẹn tiẹ̀ tó ń kéré, ìgboro làwọn yẹn ti gbé bọ̀ wọ́ kéré náà. Terrorist táwọn èèyàn bá ti lè fọwọ́ kàn, tí wọn dẹ̀ expose wọn, actually they are bigger than the one they are exposing. Those ones that I was busy exposing, up to date, they don't want them to be exposed. The Yoruba terrorists. Bí bandit yes, I mean, bí bandit K1, bandit MC Olúọmọ, àti bandit ètò wa lógún State, àti bandit olórin ètò wọn pè ní Súlẹ̀ Alamalaika. Bandit, bandit ní gbogbo wọn, bandit. Ẹgbọ́ kẹgbọ́ sórí yín. They are killing people. Anybody killing people, anybody hitting people, using people for ritual. Yorùbá nìyẹn, bandit ni wọ́n. Gbogbo tí mo sọ látòkè désàlẹ̀ nígbà tí bá dé Nàìjíríà, tí mo rò pé tí bá ti tẹ alágbọ̀n yẹn, tí mo dé Nàìjíríà, mo dé o, ẹ jẹ́ ká ṣe o. Wọ́n ní mo purọ́ ṣe bóyá kán dẹ̀ investigate, kan sọ pé òkè Auto Bola, you have been saying this, you have been saying this, we want to investigate it. Wọ́n ní kí n shut up ni instead of àwọn tó bẹ̀rẹ̀ sí terrorize mi. Kẹsẹ̀ à ń ṣe ni, kì í ṣe pa purọ́. That's the meaning.
I went to Ẹ̀pẹ́ tó wọ́n rí pé mo fẹ́ máa ṣe fún àwọn in-law mi dáadáa, mo fẹ́ tọ́jú bàbá yẹn tó bá wà lọ́mì, wọ́n á wò pé ẹni tá a ti gba nǹkan wọn. Bàbá yẹn ló kọ́kọ́, òun ló lọ, òun ló kọ́kọ́ sue wọn, ló sue Mobil, òun ló lead, kì í ṣe òun nìkan o, òun ló lead àwọn Mobil, ló lead àwọn tó lọ sue Mobil ńgbà yẹn. Nígbà yẹn pé wọ́n ní wọ́n fẹ́ ba omi wọn jẹ́, bọ́n ṣe ń ṣe Niger Delta làwọn náà fẹ́ ṣe ń gbà yẹn. Wọ́n mọ̀ pé àwọn ògbólógbòó sílé tì wọ́n ni. Wọ́n mọ̀ pé àwọn ògbólógbòó wá sílé tì wọ́n ni. Àwọn ògbólógbòó tí ò wọṣọ sójà, ṣùgbọ́n wọ́n gbóná ju sójà lọ, wọ́n lè rán gbogbo sójà. Ògbólógbòó sílé tì wọ́n. Báwo mo ṣe mọ̀? Wọ́n sọ fún mi, wọ́n yáwó lọ́wọ́ mi many times wọ́n máa fi lọ sí court. Wọ́n dẹ̀ many times wọ́n máa ní kí n gbé wọn lọ sọ́dọ̀ Justice Ògúntádé. Gbà tí mo dé ńbẹ̀ yẹn, wọ́n ní kọ́ má dà mí lóhùn. Nígbà tó ń ṣe kinní kan tán, ẹ wá mẹ́rin tán wá lò fún wọn sìn. Ìyàwó wọn tán lọ gbé, ìyàwó kékeré tán ṣẹ̀ṣẹ̀ gbé sìn, lára ogun ayé wọn ni. Ìyàwó kékeré tó wà nílé bàbá ọkọ mi ń sìn, ara ogun ayé ẹ̀ ní. Ọmọ Ìjẹ̀bú ló gbé, but ọmọ Iléṣà ni. No, ṣọmọ Iléṣà? No, ọmọ bó ní àwọn Davido ti wá yẹn, ìlú Davido gangan ló ti wá. Tọrọjọ́ tó gbowó lọ́mọ tó ní kí tó ti mìíràn lọ́mọ yẹn kí Sarah fóun lówó. Mo wá wò pé ṣé Sarah ti ń ṣiṣẹ́ ni, torí wọ́n ti máa tó ti fẹ́ máa sọ, ó ti fẹ́ máa bá mi sọ̀rọ̀ àfa kankan, máa gbé àwọn kankan máa wọn. Mo ní tẹ́ bá bá mi sọ wòlíì kan bá fa kan lẹ́sẹ̀kẹsẹ̀, mo sọ pé àjálẹ̀ group gbogbo kí nìyẹn máa ń nà síyàn. They will gang up against you. Àwọn tó ń ní kán gbé ẹ lọ yẹn náà máa gbẹ̀mí ẹ̀ lé lọ́wọ́. I seen them or I see them before. Anyway, ọ̀rọ̀ tí ẹ̀kọ́ mo fẹ́ sọ. They will turn your enemy to your friend. They will turn your friends to your enemy. Nígbà tí títí dédé wá bá mi gbà náà, tó ní òun fẹ́ máa ra mọ́tò nǹkan kan bẹ́yẹn, báwo ni èmi kẹ̀dẹ̀rẹ́ account mi ti wọ dormant ní Nàìjíríà, mi ì lè gbowó sí account mi. I have a dollar account tí mo ti open ti pẹ́ as a business woman. I have a business account also tí mo ti open tó ti pẹ́ díẹ̀. Mo dẹ̀ ní business tí mo ti rún tó ti pẹ́ ti pẹ́. Ṣùgbọ́n ní ìgbà tí àwọn ìjàpọ̀ wọ̀nyí, àwọn olè yìí tí wọ́n ti dé, wọ́n gba gbogbo wọn, máa hold ransom, wọ́n gba gbogbo nǹkan ẹ̀ lọ́wọ́ ẹ̀. Mo wá pé bọ̀bọ́ kan tí ó máa ń bá mi ship mọ́tò ló wá sọ fún mi. Mo ní mo fẹ́ gbowó Nàìjíríà, bá mo ṣe lè gbowó? Nígbà tí títí wá dé tó sọ pé òun fẹ́ send owó wọn ni, owó tó wá send bẹ́ẹ̀, kóun dẹ̀ fẹ́ ra mọ́tò kan, òun fẹ́ ra mọ́tò kan báyìí. Lẹ́nìkan wá introduce bọ̀bọ́ kan fún mi ló ń jẹ́ Ọlá, pé kí n pe wá fún mi nọ́mbà ẹ̀, pé ó máa gbé, ó máa ń ṣẹ́ owó. Mo ní ẹ̀, mo ní ẹ̀, mo dẹ̀ pẹ́ nìyẹn. Ó dẹ̀ ní tí ẹni ọmọ tí máa fẹ́ ṣe pò máa gbé wá fún mi ní ilé pàápàá. Tèmi bá mú un gbà yẹn, màá ló tì. Mo ṣáà pé nọ́mbà yẹn, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe owó fún mi. So ìgbà tó ṣe owó fún mi títí títí tí ó ṣàṣe owó fún mi, ó wá di ní ọjọ́ kan, ló kọ́kọ́ sọ fún mi ní pé ẹni tó ń ṣe owó fún mi yẹn o, pé kí n ṣọ́ra fún o, pé torí account oríṣiríṣi ló máa fi ń send owó sí òun o. Ó kọ́kọ́ pè mí pé báwo mo ṣe mọ̀. Mo ní àǹtí yẹn sọ pé òun ló máa ń so oúnjẹ fáwọn, ẹ má bínú omi sa Gbàjàbíàmílà mi ìbú yín o, òun so oúnjẹ fún Gbàjàbíàmílà, pé gbogbo wọn. Ó ṣàsọ̀rọ̀ aṣíwájú sọ̀rọ̀, torí wọ́n máa sọ pé ẹ Auto Bola bú aṣíwájú, Auto Bola sọ̀rọ̀ aṣíwájú. Tí àwọn ọmọ ẹran tí wọ́n máa ń pe wọn ní ara wọn ní ọmọ aṣíwájú, kì í ṣe biological child wọn, bíi K1, bí gbogbo àwọn ọmọ burúkú tó máa fẹ́ máa hang sẹ́gbẹ́ àwọn olórí wa àtàwọn èèyàn tó máa rò pé ó lè bà wọ́n lẹ̀ láti máa blackmail wọn. When they hunt me to that level, what do you want me to do? What do you want me to do? Wọ́n ṣá sọ̀rọ̀ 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 sọ̀rọ̀. Mo ní òkè. Ìgbà tó wá ní pé kí ó tó ó ti ń fún mi ní àkíyèsí pé kí n ṣọ́ra fún kìnìkan kìnìkan, mo ní kò sí problem. To cut the story short, mo wá notice pé àǹtí títí máa ní pé kí àṣẹ wọn ti wá wò pé báwo ló ṣe lè curb lady. Ó dà pé lady is stubborn. Me dey stubborn. The truth in me is just too hot and I been hunt for long. I have to say it. Tó bá ti wọ́n bá ti hunt ẹ to some level, ó níbẹ̀rù ikú mọ́, wàá kúkú. Let me say it. You say it, you die. You don't say it, you are still going to die. So the guy was telling me that be careful about it, this and that. Tó kọ́kọ́ sọ fún mi, wọ́n ní àwọn ọmọ lágbájá, àwọn ọmọ president Títí náà gẹ̀dẹ̀rẹ́, ó ti ń sọ fún mi kó tó dìgbà yẹn pé kí n bá òun á ti máa sọ fún mi ibi tí mo ti notice pé kí n bá òun bú President Tinubu, ipe tó bá ti mú àwọn ọmọ wọn pé kò kí ń dáríjì wọn, máa bẹ́sọ̀ pó pa wọ́n ni. Bó ṣe sọ fún mi, mo sọ yìí, mo ti sọ rí. Èmi gẹ̀dẹ̀rẹ́ ń gbogbo yẹn business mo ti forgive, mo ti fẹ́ máa let go because people are be calling me, ẹ let go, fi Wàsíù sílẹ̀, fi gbogbo wọn sílẹ̀, wàá president á padà, wàá máa ṣe dáadáa nínú ayé padà ní kọ̀kìrì kan. Mo dẹ̀ ti gbọ́, but ìgbà tóun dẹ̀ dé, kò sọ pé kí n máa bá Wàsíù jà ń sìn, kò dẹ̀ sọ pé kí n bá ọmọ Ìjẹ̀bú kọ̀ọ̀kan jà. Aṣíwájú ló máa ní kí n máa bá òun ta sí àti gbogbo àwọn tó bá ti ní wọ́n fẹ́ ta sí. Èmi náà máa ń kọ́kọ́ gbéṣẹ́ yẹn wá fún tí wọ́n mọ̀ pé mo ta lẹ́nu, mo máa ń sọ̀rọ̀. Ṣé tó pé mo dákẹ́ ń sìn, wọ́n ti rò pé gbogbo nǹkan tó wọ́n máa knock me out. Ẹ ti kẹ́rù yẹn sọnù. Àwọn tó ń lò àtàwọn tó bẹ̀ wọ́n máa gbé wọn sọnù, bí wọ́n máa gbé wọn gbọ́ lọ́dún yìí, azin wọ́n máa gbé wọn gbé bí iṣu. Ẹrù lẹ́kú dànù. Mo ti gbọ́ owó mi, ẹ tún fi àjẹmí lórí ẹ̀tọ́ mi, lórí right mi. The Lord will fight for me. He will fight for my daughter. Now, to just cut the story short, nǹkan tí mo fẹ́ sọ, torí tó bá ní kí n sọ̀rọ̀ nípa Títí, I will go deeper and I will expose a lot of things more that I have not even said. There was a day tí Títí Ebony tó gbé picture, tó gbé, a lot of things happen ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn, tó gbé kámẹ́rà sójú mi, tó ní kí n bá ọmọ Buhari sọ̀rọ̀. Wà láìtàláì. Ó ní kí ni mo fẹ́? Ó ní kí n sọ ọ̀kan tí mo bá fẹ́. First time títí Ebony ó ń bá mi sọ̀rọ̀ lórí fóònù, lórí call, mi ì sọ pé ẹ jẹ́ wojú yín bẹ́ẹ̀ ṣe rí mà. Ọjọ́ tó kọ́kọ́ ṣe video call pẹ̀lú mi báyìí tí mo rí pé so èèyàn dúdú ló ń bá mi sọ̀rọ̀ yìí, bó ṣe rí rè. Iwájú ọmọ Buhari báyìí, ó gbé sójú ọmọ Buhari, ó ní kí n bá sọ̀rọ̀, ó ní kí n béèrè nǹkan tí n bá fẹ́. Wọ́n ní kí ni mo fẹ́? Mo ní kàn jọ kán bá mi sọ fún bàbá Buhari. Mo ní, "Please help me to tell bàbá Buhari to please release Sọtítọ́bẹ̀rẹ̀." Àbí kò ní dá fún Sọtítọ́bẹ̀rẹ̀ ni? Àbí Sọtítọ́bẹ̀rẹ̀ fẹ́ ṣòfò ni nísìnyí kan release ta ni? I cannot put my mouth in anything. Mo ní kán bá mi release Sọtítọ́bẹ̀rẹ̀ pé òun kọ́ ló gbé ọmọ. Ìgbà yẹn nǹkan sì dúdú lójú mi, mi ì tí mọ̀ pé no be small. Mo sì rò pé àwọn èèyàn kékeré ló ń bá mi fa wèrè. Mo ní, "Please, this is what I want." Mo ní, "Please release Sọtítọ́bẹ̀rẹ̀. It's not the one that kill, it's not the one that kidnapped the baby, baby that miss in that church." Ní tí mo béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn. Àti tí ní à ó ní béèrè owó, ó béèrè business ẹ, ó béèrè owó. Wọn ní òkè tó bá lè bá mi ra ọjà, tó bá lè mi ìtẹ̀sẹ̀ pé kó fún mi lówó, because I don't believe in kan dash èèyàn lówó yẹn. Àwọn lè ready láti dash mi lówó torí pé mo they don't want me to say no to killing again, say no to terrorists. Èmi àwọn dẹ̀kọ́ ni mò ń bá sọ̀rọ̀. Wà láìtàláì, kì í ṣe àwọn mò ń bá sọ̀rọ̀, Wàsíù mò ń bá sọ̀rọ̀. Mo fi mọ̀ pé Wàsíù tí ẹ mọ̀ pé Wàsíù lọ gba oyè ní ọ̀dọ̀ bàbá Buhari. Wàsíù fẹ́ pa mí. Ọlọ́run máa pa ẹ́ fún mi. Ọlọ́run ò ní rí mi pa, ò dẹ̀ ní lọ́mọ mi pa. Máa borí gbogbo ipò bí ọlá bá ń jẹ́ ti Elédùmarè. Tó bá jẹ́ Ọlọ́run ló dá mi tí ò dẹ̀ pè yín síbẹ̀ lọ́jọ́ tó ṣẹ̀dá mi, máa borí yín, ẹ̀ ní borí mi. So àǹtí Títí wá ní ṣé ò ní pèrè business ẹ̀? Ah, mo ní àánú bọ̀bọ́ yẹn ṣe mí ni wọ́n ṣe fi ń ṣẹlẹ́yà. Àṣẹ mi tí rí nǹkan kan àti gbogbo wọn lóyìn máa dà mí, lóyìn máa fojú mi gbolẹ̀. Ẹ ní soríire gbogbo yín tí mo ṣoore fún tẹ̀sí tẹ̀sọ̀rọ̀ ní dogun fún mi. Ikú burúkú lẹ máa kú tọmọtọmọ. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kí n parẹ́, ẹ parẹ́ padà ni. Ọlọ́run máa pa yín rẹ́. Ẹ̀yin tí mo gbàdúrà fún, tí mo fẹ́ kú, omijé gbàdúrà fún, tẹ́yìn wá ń fi mí ṣẹlẹ́yà, Ọlọ́run máa fi yín ṣẹ̀sín kò láyé ni. Ẹni bọ̀dì tó bá wù kó jẹ́. Anyway, ló bá ní ṣé mi ò ní bèrè business ni? Mo ní, ah, okay o, they can buy car. Ìgbà ilé ṣe wá ní pé wọ́n wá ra mọ́tò, tó wá ra mọ́tò, wọn ò ní kí Títí ra mọ́tò, wọn ò ní kí Títí fún mi ra mọ́tò lọ́wọ́ mi o. Wọ́n ní kó fún mi lówó ni. Òun àti Wàsíù ló jẹ owó yẹn torí pé kí n bá lè stop láti say no to terrorist. Mi ìdẹ gbogbo bá yẹn ọ̀rọ̀ tí yé mi, mi tí mọ anything. I didn't know anything that time. Àbí sí just wò pé, ah, case tí mo gbé wá sórí bí wọn ò dá sí, gbogbo èèyàn kún wọn attack mi, mi ìdẹ parọ́. Instead of that, kí n máa ní èèyàn kan pity mi, they are just hating on me, hating on me. Kò tí ì yé mi, kò tí ì yé mi. Meanwhile, tèmi bá rí owó, ṣe ẹ̀mọ́ ìpàṣẹ Wàsíù, tí n bá rí owó tí mo padà sórí stand mi, ẹ̀mọ́ ìpàṣẹ Wàsíù máa tú pátápátá àtẹ̀fẹ́lẹ̀. Wọ́n ní àjálẹ̀ àbí wọ́n ní? Wọ́n ní wọ́n ṣàjálẹ̀. Mi ìparọ́ mọ́ wọn. Gbà tí mo dé Nàìjíríà, ṣé mo sọ pé mi àbí mi sọ? Mo lọ sí police station, wọn ready láti ṣe because Wàsíù ti ajá kì ó dẹ̀ tún mọ gbogbo yàtọ̀ sí president, gbogbo àwọn tó ń ṣe nǹkan burúkú burúkú Nàìjíríà ni Wàsíù wà connected mọ́. Kì í ṣe rọ́ọ̀bù aláì, kì í ṣe rọ́ọ̀bù. Mi ìparọ́ mọ́, mi ìhé ètí ẹ̀, mi kì í hate èèyàn tó ṣé tí n bá ń hate èèyàn tó yẹ pé mo máa ń jà pé òun bá fún mi lówó àbí tí ò ṣe dáadáa fún mi, ṣé mi ti ní máa bú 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 Dangote ni? Tí n bá sọ̀rọ̀ sí, kí ló fẹ́ ṣe fún mi?
Tí n bá sọ nǹkan, tí n bá bẹ̀rẹ̀ sí ń sọ story Dangote, tí mo bẹ̀rẹ̀ sí ń sọ gbogbo ọ̀nà Lẹ́kì yẹn, kí ló fẹ́ ṣe? Á kàn pa mí. Tó bá dẹ̀ pa mí, kò ní kú yọkan ni. Á dẹ̀ parẹ́ àmì ìṣèkò ní kú ni. Mi ìsọ pé ó máa pa mí. Tó bá pààyàn, ṣe bó máa padà kú ni. But you see me fight them because of that? I just believe that you don't give me something, just leave me, let me live my life, let me take care of my daughter. A ti mọ̀ pé olè pọ̀ Nàìjíríà gan. Olè, olè á tún máa sọ fún olè, olè will be exposing olè. Mi tí ìdè ẹ̀yẹ̀ mọ̀ bọ̀, mi tí ìdè. So Aunty Titi now said, ask Baba, I will ask this guy, whatever you know you want, that whatever you say now, kẹlẹ̀ mọ̀ pé wọ́n jókòó tì nígbà yẹn. Kì í ṣe bàbá Buhari nìkan ló wù mí, bàbá àti bàbá Ọ̀ṣínbàjò. And that's why you see Ọ̀ṣínbàjò hate me with passion, and I don't hate him o. But téèyàn bá ti ṣèkà fún mi àbí tó ṣèkà fọ́mọ mi, ah, ó máa ń dùn mí gan, ó máa ń dùn mí gan. And when they started giving me that, and they now notice that bí wọ́n ṣe fún mi ní owó yẹn, kí n má sọ̀rọ̀ mọ́ lórí social media, ṣó ti yé bẹ́ẹ̀? But wọn ò sọ fún mi direct, kó kàn sọ fún mi, okay, wọ́n wá sọ fún mi pé iṣẹ́ tó bá ti gbé fún mi o ni màá máa ṣe, kì í ṣe tí wọ́n yẹn. Ó ti yé, ó yá, bá wa attack, torí wọ́n ti sense ẹ̀ pé possible kó jẹ́ president tó máa fẹ́ jáde náà fún 2000 and kìíní. Tó má dẹ̀ jáde wá, ó máa lè, kì í ṣe fún àwọn Haúsá, kì í ṣe fún àwọn tẹ́rẹ̀ pé wọ́n ń gbógun ti bàbá yẹn. Àwọn kan wà tó yẹ pé wọ́n ti ṣe nǹkan kan nígbà tó ń wà lórí tẹ́nà yẹn gan, wọ́n bìrì pé tí bàbá yẹn náà bá padà débẹ̀ tó ti rí àwọn, àwọn máa jẹ sọ́nà bá ìyà bí nǹkan tó ṣe tí nǹkan tó ṣe ń dàrú lẹ̀lẹ̀ báyìí tó ti yẹ mẹ́rin. So anyway ṣá, àti tíṣà sọ pé kí n béèrè fún kinní yẹn, wọ́n wá bẹ̀rẹ̀ sí náà. So owó tó ní kán fún mi, wọn ò fún mi lówó, wọ́n wá ra ọjà lọ́wọ́, wọ́n bá tún ra ọjà lọ́wọ́, wọ́n á tún wá jẹ mí lówó. Wọ́n create impression bíi pé wọ́n fún mi lówó yẹn. Ọjọ́ kan wọ́n kò déédéé pè mí, àti títí we call me, ó lè sọ pé go to garage, àwọn fẹ́ ra Toyota tó pọ̀ lónìí. Màá dẹ̀ lọ síbẹ̀. Tí bá ti wá débi Toyota yẹn, admin screen sọ lórí social media pé wọ́n ti sanwó, wọ́n ti rà á. Àti títí wọ́n sọ pé kí n gba gbogbo details ní Canada, this Quebec, á ní kí n gba gbogbo details. Àti títí will now ask me to collect all the details of those company and send it to her, that they are going to wire money to them and then they are going to give me money. And when they wire that money, you know, now people that send them to me, they'll be thinking that they gave me money, but they never give me ken chin chin. They are just using me and they'll be promising me. And Aunty Titi now said to me that I should stop talking about Wasiu, that I should be praising Ijebu seriously. I should not even talk about Ijebu bad again. And that's when I started again. Ìjẹ̀bú Òdòró, ọkọ mi ni wọ́n. They are nice, nice people. Kò sẹ́ni tó lè sọ yẹn fún mi mọ́. Kò dẹ̀ sẹ́ni tó lè introduce ọkùnrin tí ò bá bá mi sọ̀rọ̀ lórí social media. Àmì kó bá mi sọ̀rọ̀ face to face gan. Àbí kó fún mi lówó, mi ì lè pé lọ́kọ mi mọ́. Ìyẹn ńkọ́, mi ì lè pé lọ́kọ mi mọ́. Mi ì dẹ̀ ní jẹ́ kí emotional kó torture me to the level that màá máa care fẹ́ni tí ò care fún mi mọ́. The Lord has helped me to that level. So, to cut the story short, because I don't want to go deeper into the story of Titi Ebony. When I started calling him terrorist, I'm not joking. She involved with the money tó jí àti owó tó ń kó sí lọ́wọ́. She planned terrorism, or sponsor terrorism. Anybody that sponsor terrorism is a terrorist. A lot of people in Nigeria sponsor terrorists. Èyí tẹ́ ẹ bá rí lẹ rí, ibi tẹ́ ẹ dé níran yín, and I'm coming back for you. And I'm coming to tell you now for you to understand. So this guy that tí wọ́n ń pè ní ọlá yìí tí mo wá ń send owó tó ẹ̀ títí tí ń send owó tó ẹ̀ sí mi. I don't know that the Titi just need somebody. Just the people who are coaching them, they actually need somebody that they can use against me in Canada. So òun ló ṣe sọ pé òun fẹ́ send owó. Now ìgbà kan fẹ́ sùn mi, ṣé mo pẹ́ tí mo pè yẹn títí tó sọ pé òun ò mọ Títí rí, tí wọ́n ń pè ní ọlá yẹn, òun ló bá Títí wá lọ́ọ̀yà. The lawyer tí wọ́n use against me ní Quebec tí mi fi lè dúró sí Quebec, kì í ṣe pé bóyá wọ́n ní ògbé mo sá lọ, ṣé mo jalè ni? Wọ́n kàn ní kán torture mi ni from above connection, the authority that that thing. Èmi sọ̀rọ̀ ńgbà yẹn. I don't know that what I was saying actually affecting some people in authority, both home and abroad. Tòótọ́, what I was saying Was affecting some people, but I'm not deliberately saying that to attack them. I mean, to affect them. I'm just talking, telling people, sharing my experience, what I've been through, and what people are systematically doing to us, and mafia on our case. Ola now said to me, I didn't know that Ola was the one Titi Ebony tó pè. I now notice that Titi Ebony, the moment I started having that money committing balẹ̀, and they will be telling you, just forgive your daughter, your son, forgive your mommy, forgive everybody in your family. I said, okay, I forgive them, and I will started giving them money. Titi Ebony will call me when I tell, tí wọ́n bá kàn pè mí, mo lè wà lórí chat nísìn kí ẹ̀gbọ́n mi kan pè mí, àbẹ́nì kan pè mí, àbí mummy mi pè mí, kí sọ pé mo ti send nǹkan kan sí yín. Wọ́n máa sọ fún mi ẹni tí mo ló ń pè mí, ẹni tí mo tọ́jú yẹn. Títí Ebony will tell me, send the number to me, I want to give them something. Systematically, they want to have all my contact, all the people that support me, to cut them away from me so that they can deal with me. Wọ́n máa sọ pé táwọn bá pọ̀ tí ara lé àtàrà àtà tí ò bá support me, bóyá ọ̀tá mi á kú. But I am telling you, I've learned to stand with God alone. I've been through a lot that nobody was with me, and God see me through. At the end of everything, àwọn tó sá lọ ń gbà yà wá lápadà tó rà wọ́n padà. Lọ́lọ́run tó padà lò fún wọn láti tún tú ayé wọn ṣe wọ́n wí ọdẹ ọdẹ. Titi have the account, he have the number of Shola. Titi will ask me, aṣọ tó wọ̀ yóò ń láìpẹ́, aṣọ kan tó ṣe bá mi rà á, send owó. Màá ní òkè kó tó send owó gan má ti rà. I was now using all my money to be buying things because I now trust her. But all what she promised me is actually a lie. She lied to me. She was presenting herself that she's going to help me, but she come to ruin me because she was being sent that tálá lè bẹ̀ sóbìnrin tó pariwo sínú to terrorist, sínú to terrorist. Ìgbà yẹn ní ọ̀rọ̀ terrorist kò tí ì wà gbòòrò báyìí ni wọ́n ti kó wọn wọlé bí wèrè. Gbogbo wọn tó kó wọn wọlé yẹn náà ni wọ́n máa bẹ̀ wọ́n pé títí la máa lò sí ẹ̀. Obìnrin bíi tiẹ̀ tó tún ní tó ń rẹ̀ pé torí àǹtí yẹn criminal ni. Mò ń bọ̀, omi tí débi tí mo lọ gangan. Títí started collecting all the number of all the people around me. Mi ì rí débi bàálò àwọn tó ń bá mi ra mọ́tò, gbogbo wọn pátá ní Títí gbà in one system or the other. Ìgbà tí mo open company ní Canada mi bá ó ní kí n send gbogbo check mi, gbogbo nǹkan tí n bá send ilé á ní kí n ṣe ẹ̀ náà fẹ́, just to get all my details. She sponsored terrorists. A lot of them will be angry too, seriously angry, because they don't want President Tinubu. It's going to, not that President Tinubu is not doing Nigeria nice, so that is going to be hard. Is a lot of secrets wà lọ́wọ́ wọn tí wọ́n jọ mọ́ra wọn. So it's going to be hard on them, and it's going, people, criminal don't want anything to touch their crime. They want to continue because that is crime is fetching them money. Their daily routine, ó dàbí kékeré máa lo daily life ẹ̀ ní crime ló ń fetch wọn lówó. They don't want anything to touch that area. To cut the story short, there was a time tí, so gbogbo story tí wọ́n wá, there was a time tí wọ́n dàbò president lórí social media, tí gbogbo wọn ọ̀dọ̀ mi náà máa kọ́kọ́ gbé wá, tí bá reject ẹ̀ náà máa gbé lọ sọ́dọ̀ Esabod. Mo sọ̀rọ̀ kan lánàá pé Lizzy Anjorin, Ìbàdàn náà fẹ́ pa àwọn arúgbó. Jókòó mi jẹ́jẹ́ ló pè mí pé kí n má bá Esabod jà mọ́, pé kí n jọ pé a fẹ́ lo èmi àti wọn so that ìgbà tó bá ti dé, tó bá ti ń wọ́n máa sọ gbogbo àṣírí àwọn bàbá yẹn, àbí kán máa blackmail, àbí kán máa purọ́ mọ́ wọn tó bá ti fẹ́ pa wọ́n. So wọ́n á sọ pé wọ́n ṣe nǹkan burúkú. So nǹkan burúkú yẹn, tó bá ti wá pa wọ́n, ẹ̀yin ò ní support wọn mọ́. That's their tactics. So ìyẹn ni Esabod máa ń ṣe. Esabod ṣe so bá ti fún lówó, ẹni tí tó bá ní fẹ́ pa yẹn máa pa. So ìyẹn ló máa gbà tó sọ̀rọ̀ bàbá Aláàfin Ọ̀yọ́ pé Aláàfin Ọ̀yọ́ is a drug pusher, is this and that. Ọlọ́pàá ò mú wọn, ìjọba ò mú wọn.
But Esabod ló ń gbé lórí social media. Ẹ ó ṣe báyìí fún ìyàwó àkọ́kọ́, ó ṣe báyìí fẹ́lẹ̀ kejì, ìyàwó tó ń gbé kiri wọ̀nyẹn, kìnnì kan kìnnì kan. Ní gbogbo àyẹn kẹ̀dẹ̀rẹ̀, Wàsíù ti ń dó ìyàwó Aláàfin Ọ̀yọ́, gbogbo ló dó sẹ́jẹ̀, yàtọ̀ sáwọn màmá arúgbó wọ̀nyẹn. Lizzy Anjorin sọ pé a fẹ́ lò yín tó má ti bá wọ́n fẹ́ tó wọ́n fẹ́ pa gbogbo àwọn arúgbó èjì tó sọ nìyí. Fúnra rẹ̀ ó tún lọ sórí mídíà, ó sọ pé àwọn fẹ́ pa gbogbo àwọn arúgbó iṣẹ́. Èmi dẹ̀ sọ pé gbà kí lẹ fẹ́ pa àwọn arúgbó fún? Tá a bá fẹ́ tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe, tó dìgbà tẹ́ bá pa arúgbó ni? Ọmọdé ò sun, àgbàlagbà ò dá ní orílẹ̀-èdè Nàìjíríà. Kì í ṣe àwọn ọmọdé burúkú ló dàgbà dàgbà, àgbàlagbà burúkú wọ̀nyẹn ni. Ẹ̀yin ọmọdé burúkú wọ̀nyí náà kẹ̀lẹ́, ẹ̀yin tẹ̀ tún ti ń pa èèyàn, àwọn arúgbó burúkú lẹ́lẹ́fẹ́ pa ẹ̀yin náà tún pa èèyàn. Ṣé kí ni mo ní? That's not the way to settle things. If actually that's what I said to her then. Ó ní kí n má burú Esabod mọ́. Mo ní èmi àti Esabod, never. Èmi àti ẹ̀ ó ti di ọ̀sán àtòrò. You come for the father of my baby, wọ́n pa ojú òtí ó fi ṣẹlẹ́yà. Esabod máa ṣẹlẹ́yà kú lọ́wọ́ mi ni. Kò sí ẹ̀yin tẹ́lẹ̀ dúró tì mí tẹ́ máa rí pé à ń support ẹ̀ tẹ́lẹ̀ intimidate. You don't intimidate me. Ẹrù tẹ́ tún kó dànù yẹn mi pé mo affect ayé yín, ẹ wá fẹ́ show mi ní mọ́zù ni. Àti pé mo sọ pé mo jẹ́ Haúsá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yẹn, mo ń support Dangote, wọ́n dẹ̀ ṣe orúkọ báyẹn fún mi. Mo delete gbogbo nǹkan tó bá ti jẹ́ Dangote lórí platform ni máa delete dànù. Wà láìtàláyè òòṣà tó bá lè gbè mí wá fi mílẹ̀ bí ó ṣe bá mi. Mi sọ pé bóyá àwọn èèyàn máa so tó tí n bá ṣe dáadáa fún ẹ, tó ṣe burúkú padà fún mi, ó nídìí láti máa ṣàlàyé. Wàá máa á jẹ́ kó máa sink sórí mi pé definitely gbogbo nǹkan tí mo ti ń go through tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ọ̀rọ̀ tí mo ti sọ ti affect wọn. It's like people are angry and I'm not, you should not be angry because I'm affected. Báyìí pé mo dédé gbé story nsìn, pé mo kàn dédé di blogger, mo bẹ̀rẹ̀ bí ń ta sí is another thing. This thing affected me. My husband is for my husband, the father of my baby, from that Lekki bí tí epo náà ti rí epo tó náà refinery sí yẹn, báńkì kékeré tó kọ́kọ́ wà ń bẹ̀ ń gbà yẹn lọ́hùn kí ngbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí talẹ̀ yẹn, ọkọ mi ló ṣe manager bẹ̀, Délé Stephen Ọláyínká. Wọ́n dẹ̀ ṣe kí ni, wọ́n plan kù fún, wọ́n plan against ẹ̀. Gbà tó máa gbéyàn wá, ìwọ tó rẹ́rìn ẹnu kẹ́nu ẹ̀ kan kíkú burúkú pa ẹ́ dànù, ò ní jèrè. Ìgbà tó máa gbé èèyàn wá, wọ́n lọ gbé àbúrò Kazeem Ọ̀gbàrá, àbúrò àti Dúpẹ́ Alákìjà ni wọ́n gbé wá tó wá fi lé bàbá ọmọ mi kó lórí seat. Ìwọ tó rẹ́rìn yẹn, ikú burúkú kó pa ẹ́ dànù. Tí ìgbà mi joking. Wọ́n lọ gbé Kazeem Ọ̀gbàrá ni wọ́n fi lé bàbá ọmọ mi, ni wọ́n fi ọ̀n seat ẹ̀. Ojú ń tu Kazeem kó kúrú báyìí náà ni ẹ̀yin kúkúrú sàbẹ̀ tó bẹ̀ sí ní ikú máa pa gbogbo yín dànù ni. Kazeem Ọ̀gbàrá ni wọ́n fi ọ̀n seat bàbá ọmọ mi lórí seat yẹn. Kazeem Ọ̀gbàrá igbogbo bàyẹn gẹ̀gẹ̀dẹ̀ àti Dúpẹ́ Alákìjà, wọ́n rò bóyá mo kún mi rude to anybody. I'm not rude, but I'm saying nothing but the truth. Àti Dúpẹ́ Alákìjà is the first, the richest woman in Africa that has the largest vessel that carry the crude oil to abroad. Òun ni wọ́n gbé wá gbogbo yẹn, èmi ò dẹ̀ mọ̀. Bàbá ọmọ mi, òun ẹ̀mí bàbá tó bí òun ló lọ sùn wọn tó sọ pé òkè o, àwọn ọmọ bí o, wọ́n bẹ epo wọn jẹ́ o, wọ́n gbé yẹn síwájú torí pé ó ti ṣe politics ayé 1980, politics ayé 1980 tó yẹ pé ńgbà yẹn wèrè ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kò tí ì sí wèrè bíi tìsín mẹ́ni, wèrè ló pọ̀ lẹ́bi tìsín bí yan rẹ̀. Ìwọ máa rẹ́rìn-ín náà, o kàn fẹ́ distract mi ni. Okay, I'm actually, you are not happy for what I'm saying, but just want to pressing laughing emoji here doesn't mean you are happy. You are just using your hand, you are not using your mouth, so it doesn't mean anything. Okay, crazy man or crazy woman. Wọ́n fi hàn sí tiẹ̀, and I'm busy talking, busy talking, busy talking. So a lot of them now later, they now mad. I say some things and later people now believe báwo la ṣe lè conquer lady Ghana. She continue talking. Let us now pretend to be friend around her too. So gẹ́ẹ̀ tó wà ní bọ̀bọ̀ tó wà ní Lẹ́kí, tó wà ní Canada bíbáyìí, tó ń pè ní ọlá yẹn, òun ló ṣe kí ni, ló fún Títí ní lẹ́tà, ló fún ní lọ́ọ̀yà tó sùn mí. Èmi àti bọ̀bọ̀ yìí tí má dẹ̀ ti fẹ́ gbowó kọ̀ọ̀kan nígbà yẹn, tí nǹkan bá lè náà, tí n bá ti lè transfer sí àkáǹtì mi, má pé ó yá bọ́dá ńlá, ẹ jẹ́ bá mi send owó ìsí bíbáyìí, ẹ jọ owó ẹ bá ń ṣe kíní kan kìnìkan kan. Kò dẹ̀ sọ nǹkan. Later ńgbà tí pé pọ̀ ló wá pè mí pé ẹ òun ni pé woman yẹn ló kàn déédéé pé òun pé kóun bá òun wá lọ́ọ̀yà fúnra rẹ̀ ló kàn fẹ́ sí mi fún mi. Mi ì dẹ̀ tún bínú. I wasn't angry. I wasn't angry with the person. I said, okay, ṣé òun ló ní kẹ́ ẹ wá lọ́ọ̀yà fún òun ló pè yín? Mo ní èmi introduce èèyàn sí yín, ṣe bẹ́ẹ̀ mi ni Ẹnìkan introduce ẹ̀yin, ẹni tó ń bá mi ship mọ́tò, ó introduce ẹ̀yin sí mi pé ẹ lè máa bá mi, pé ẹ máa ń ṣe bureau de change ń bí. Èmi wá introduce ẹni tó ń rajà, tó lóun fẹ́ máa rajà lọ́wọ́ mi, wá introduce ẹ̀ sí yín. Later ẹni yẹn wá pè yín, ẹ̀yin dẹ̀ sọ fún mi pé ẹni yẹn ń kọ́ ń fi account oríṣiríṣi send owó sẹ́yìn o, pé kí n wà careful fún o, tó bá lọ rajà tí yóò sanwó. Ẹ̀yin tí mo gbogbo nǹkan tó fẹ́ ṣe fẹ́mi, ẹ̀yin tí wọ́n á di later, ẹ̀ tún wá lọ bá send owó. Àmì ẹ̀ lọ bá wá lọ́ọ̀yà, ó fún yín lówó, ẹ̀ lọ wá lọ́ọ̀yà fún. Ọ̀dọ̀ inú wa ń pump owó sí fún lọ́ọ̀yà yẹn, tí lọ́ọ̀yà náà fi léegun, ló fi lè ṣan tìmí ní ìlú Quebec, simply because wọ́n ní say no to killing. Nígbà yẹn tó bá yẹ kí wọ́n ti sọ fún mi pé òkè o, àwọn Fúlàní yẹn ń tòótọ́ o, pé ṣé mo pé kò yé mi. I'm just battling with the people that are disturbing my life, going after the father of my baby, collecting our things. That nǹkan tó ṣàn strange sí mi. Kóńdé nígbà títí tí wa kó kàn sọ fún mi pé òkè o, ní tòótọ́ ni àwọn ó ti kó àwọn Fúlàní both home and abroad wọlé o, pé wọ́n dẹ̀ ti ń terrorize Nàìjíríà, wọ́n ń dúpọ̀ èèyàn, pé terrorist wà ní Nàìjíríà tó tọ́ o. Kàn sọ fún mi pé so mind your business, don't talk about this again o. Ṣì má tiẹ̀ dákẹ́ bọ́ wọn ò sọ fún mi. Ẹ kàn wá, ẹ kàn wé pé tẹ bá ti kí take attention mi, ẹ kàn máa rún ayé mi kí wọ́n máa ẹ tó understand. Ẹ wá mú bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn ló ẹ wá kówó fún bọ̀bọ̀ yẹn, á bẹ̀rẹ̀ sí pump owó fún bọ̀bọ̀ yẹn dáadáa, ó wá fún yín lọ́ọ̀yà. Mo dẹ̀ yín bá bọ̀bọ̀ yẹn sọ̀rọ̀, mi believe pé bọ̀bọ̀ yẹn lè ṣe burúkú fún mi títí di ọ̀la. Bọ́n ṣe kẹ́rù mi dànù Nàìjíríà, bọ̀bọ̀ yìí tún ṣe pẹ̀lú ẹ̀. Kí wá sọ fún ibi tí mò ń lọ. Gbàtó ti wá sọ fún mi gbà yẹn, mo ní, "Well, as a Christian, I'm forgiving you, no problem." Ó ní o kò sọ pé kóun lè, ó ní òun ò mọ̀ pé nǹkan tó pé nǹkan kan bẹ́ẹ̀ ṣá sọ̀rọ̀ yẹn dáadáa. Mo ní, "Okay, no problem, I'm forgiving you, bọ̀dàlá. Tí bá ìfẹ́ ṣèǹjì owó, máa pè, máa ní kó bá mi ṣèǹjì owó." Mo wá dé Nàìjíríà, ó wá ní, "Hello ma." Mo ní, "Hello." Ó ní ṣé mo lè rí, ó ní ṣé, ó ní àwọn kan fẹ́ wá sí Canada, pé ẹnìkan lòun fẹ́ fẹ́ mi, pé ẹnìkan dẹ̀ lòun like mi o. Mo ní bèmi ṣe wà yìí, mo ta sí owó o, pé I don't marry for fun, eh? And I don't marry for wèrè love òṣì kankan. I can love you, but if you don't have money, I don't want any liability again. If you want to marry me, you will pay me. If you want to marry me, you want to come to Canada, you want to marry me, you will pay. Ó wá lóun ní ẹnìkan tó sọ pé òun ní interest nínú èmi, ó tún sọ pé ó tẹ̀ lóun ní interest nínú ọmọ mi. Mo ní, Don't go there." Mo ní, "No go there." Ó wá kọ́kọ́ bá mi ṣeré, àǹtí ẹ ti dín lọ́hùn báyìí o, nìkan kìnìkan kan, ọ̀rẹ́ òun ni àwọn kìnnì òun mọ̀ àwọn kìnnì kan kìnnì kan ló bá fún mi ní, ló bá ní ẹ ní tó ṣẹlẹ̀ ní pé àwọn boys yẹn, àwọn people yẹn, wọ́n máa pè mí sìn, pé kí n má fojú downgrade wọn o, kí n má fojú commonize wọn o, pé they are big people o. Mo ní downgrade nígbà mo ti wà Nàìjíríà o. Mo á ní òkè. Wọ́n bá pè mí, bọ́ wọ́n ṣe pè mí báyìí, mo kàn sọ fún, mo ní, "Brother Alá," mo ní, "don't play game with me o." Mo ní, ṣe mọ̀ pé ẹ ti ṣe ìkàlẹ́jọ́ sí? Mo ní, "Don't try it again o." Ó ní, "Ah, mummy Sarah, àǹtí, báwo lẹ ṣe máa sọ bẹ́ẹ̀ yẹn? Òun ò like nǹkan tẹ́ sọ yẹn, ẹ ti máa attack àwọn èèyàn jù, ẹ ti máa ṣe kiri kan jù." Mo ní, ṣe mọ̀ pé ẹ ti ṣe ní níjọ́sí? Èmi mo introduce títí sí yín nígbà tí ó lóun fẹ́ rajà lọ́wọ́ mi, pé ẹ̀yin lẹ́yìn ṣe burúkú ṣe yìí kó máa sanwó fún yín, ẹ̀yin lẹ́yìn padà wá lọ́ọ̀yà fún, ó wá padà bá yín ṣe business. Ìgbà tó dún níṣẹ́ ìwà bó tẹ ní àwọn EFCC gbé yín Nàìjíríà tó kọ̀ náà oríṣiríṣi nǹkan ṣàṣe, ó ṣà sọ gbẹ̀. Mo ṣe mọ̀, mo sọ fún, mo ní mi ò fẹ́ gbogbo game yìí o, because ní Nàìjíríà tó fẹ́ ṣe fún mi ni pé wọ́n fẹ́ àwọn boys yẹn, ìkan ọlọ́pàá, ìkan lọ́ọ̀yà, ìkan EFCC. Àwọn boys tó introduce mi yẹn, ìkan lọ́ọ̀yà, ìkan ìyẹn kan EFCC, ìkan police. Police yẹn ó jẹ́ ṣé inspector ni. Mo wá ní bí mo ṣe wà yìí o, if you want to marry me, money is going to be a contract marriage, and it happen everywhere. You can't expect me now at this age. Ìgbà tó kọ́kọ́ sọ age ẹni yẹn, mo ní, "I cannot do it." Ó ní kò matter, Mo ní ṣé wọn ò ní sọ, mo kọ́kọ́ wò pé mo ní ló wá ní ẹ ìkan nínú wọn á kọ́ máa bá mi ṣeré pé, "Ah, you cannot say that. If my brother come to Canada, he's going to do what? He's going to one day, maybe if there is cold." When they are talking, when they are playing with me like that, it gets me mad. Like I feel irritated, like some people are trying to make useless of me. And gbogbo yín tẹ́lẹ̀ fẹ́ useless èmi àtọmọ mi, ikú òjijì máa pa yín tọmọtọmọ ni. Ẹ̀mí jèrè láyé, ọ̀run máa fojú yín gbolẹ̀, àṣírí yín ò ní bò. So mo wá ní téèyàn tó bá fẹ́ fẹ́ mi, tó bá fẹ́ wá sí Canada, number one, ló máa ní owó dáadáa lákàntì ẹ. Two, ó máa ẹni tó bá fẹ́ file fún ní Canada, you pay immigration status, everything, a lot of things ló máa ṣe. Ó dẹ̀ máa wà ní lawyer, you pay lawyer too, you understand? This guy negotiate with them that they are going to give me money. I discover later that the money, wait oh, because if this one burst later, I don't want these things kasala to burst before you heard it. In fact, phone ọmọ mi, I got a phone for my daughter when he was going to Nigeria, the iPhone. I sold it. One of those guys bought the phone for me. So these people now, they àṣẹ nǹkan tó ń wá ni wọ́n fẹ́ fi system gba gbogbo details mi. They want to know my details, everything about me. And before, nobody can get my details like that except they come around me, pretend to be something tí wọ́n dẹ̀ jẹ́. They now said that police officer is the one. I have the picture here. Most of the time, I have their recording too. Because these boys, the people behind the case, anyway, yeah, very dark boy náà wà ńbẹ̀. Àwọn tí mo tún mọ̀ pé wà ńbẹ̀ tí mo rí pé wọ́n ń drag, torí mo máa ń béèrè lọ́wọ́ wọn pé, "You are not dragging Dino?" Wọ́n ní kò lówó mọ́. Wọ́n gbọ́n ṣe sọ fún mi nìyẹn. We talk. They now said, okay. To them, I said, if you want me to do this, if you want contract marriage with me, bọ̀bọ́ yẹn wá ní nǹkan tó máa ṣe ni pé a máa dá owó yẹn kéékèèké fún yín ni. The money we are going to pay you, the money they agree to give me, they are going to give you like this, give you like this, give you like this. If you give me like that, I won't have any money. You won't be able to do anything for me. They say, okay, don't worry. They now, you know, when somebody gave you money, they start having access to your this thing. We want to go to registry, we want to go to this, we want to go to that. They systematically hold me down in Nigeria, in that hotel. N bá ti lọ sí Canada kí n padà wá. Because Títí Ebony believe that during the time he's patronized me àti Wàsíù àtàwọn olórí burúkú others tó kù tí wọn ò gbójú jáde tó ń ní mí lára, they believe that part of my furniture, their money is there because they patronize me that time. And this person, all these guys, the three of them, they you know what they do? They be telling me about ìkan nínú wọn tó jẹ́ EFCC yẹn wá sọ pé òun ló wà nípa ìṣáàjì case Títí Ebony. And they be telling me, Títí is sick, Títí is in the hospital, Títí has a kidney problem now. Irọ́ ni wọ́n pa. Mi ìmọ̀ bóyá òótọ́ dẹ̀ ni. Ìjọ tó ń sọ fún mi bẹ́ẹ̀ náà ni mo tún jáde, mo ní à kọ́lọ̀ òun wo Títí sàn o nìkan kìnìkan. They want to get my details. And when they said they want to go to lawyer, they want to go to court, they started getting all my details. They get my passport data. They got everything. They are not going to registry o. They are not going to registry o. They just planning my downfall ni o. And they are giving me, I was now believing that, okay, I was in that hotel.
The money, the first money they gave me, I spent in hotel. And I will be calling. They will tell me, "Mommy," those the guy too will be calling, "Mommy, please, ma, be careful, please, ma. I mean, please be patient with us. We are working it on it seriously." When they get to a time, ìgbà tó ń wá rí mi pé mo kúrò ní hotel tí mo ti wá wà nínú ilé tí mo ti ń tún inú ilé yẹn ṣe. This guy, I call them till today, they are not picking call, including the EFCC. Listen o. And these people, before the time they get all my details, they'll be calling me, they'll be going around me. I tell them story, oh, I don't want problem, oh, and tó pè yín wá yìí, oh, I don't want problem, oh, I don't want problem, oh, I don't want problem, oh. They say, "No problem, no problem, ma. We cannot do evil, we cannot do kiriko. Just know that we are good people. You have met good people in your life." I said, this is what they used to do. Later, this person, I mean, this boy is now started asking me, "So you want to tell us now, if anybody want to ask your daughter out now, you cannot release your daughter to follow, to go out with us?" I say, "My daughter to go out with you?" I said, "Any day you say that again, I am telling you, I'm not going to pick your call and I'm not going to answer. I don't want to have anything to do with you." A lot of terrorists, Nigeria, I am telling you, 70% of men Nigeria. I am telling you, if you are in diaspora, you are not a terrorist. If you are talking like this, you don't understand. Don't just say Auto Bola is saying rubbish. Nigeria is a terrorist country. A lot of people in Nigeria, you don't believe they are terrorists. I noticed that later these guys started telling me, they want to be telling me to be defending one of the EFCC chairman before. Ṣé ní Yorùbá dùn lára ìtàn ní kó lọ sí Amẹ́ríkà lọ kó lọ bá àwọn bàbá Donald Trump. The one of is defending that one. The second one is representing ọlọ́pàá. And during the time tí ọlọ́pàá inspector, this boy tí wọ́n rán wá yẹn, ó wá jẹ́ ọmọ Taraba State lẹ́gbẹ̀ẹ́ Benue mbẹ́. Benue and Taraba, they are like five and six. Ẹ máa gbọ́ o. These guys, àwọn tí mo rán tí wọ́n wá bá mi yìí, they are not Yorùbás. Tí bọ̀bọ̀ tó ń pè ní Ọlá tó wà ní Canada tó introduce me yẹn, they are all Hausas, but wọ́n sọ pé Christian làwọn. Wọ́n ní Hausa Christian ni àwọn. Wọ́n ní mi ì tí ì ra Hausa tó jẹ́ Christian tó jẹ́ bíbẹ̀ yẹn. Wọ́n ní ìgbà tó jẹ́ pé Taraba làwọn ti wá nìkan kìnìkan, wọ́n ṣàṣọ gbogbo ẹ̀. Ìkejì ní ìyá àwọn bóyá Ìgbò àbí Bẹ́ńdẹ̀ nìkan kìnìkan, bàbá àwọn kìnì from Katsina, ìkan ní kìnì kan, Haúsá ṣà ní gbogbo wọn. Ìyẹn tí Ọlá introduce mi yẹn, Haúsá ní gbogbo wọn. Mo wá sọ fún wọn, mo ní, "Let me tell you, there is no person tí n bá fi contract wedding fún ẹ, you cannot molest me o." I was telling them, and I noticed a lot of things they started telling ju kíní sórí media fún mi. Ṣé ní gbogbo yín pátá tẹ́lẹ̀ fẹ́ bá yé ọmọ mi jẹ́, tẹ́lẹ̀ fẹ́ bá yé mi jẹ́, ayé yín máa bàjẹ́ tọmọtọmọ ni, àṣírí yóò ní bò. I won't stop o. I see a lot of things of recent o, but you see my mood. Anybody down is not afraid of anything again. So I noticed that those guys, anytime they are around me, èyí tó jẹ́ ọlọ́pàá yẹn, tó lóun jẹ́ ọlọ́pàá, tó máa wọṣọ ọlọ́pàá, tó wọ́n sọ pé ó fẹ́ lọ sí Canada, ó wá ní irùngbọ̀n tó pọ̀ báyìí, irùngbọ̀n ẹ̀ kún láti bíbá wọn ni, "Ah, as a police officer, why do you leave your beard like this?" Wọ́n wá ní pé wọ́n máa ń gbà wọ́n láàyè láti ní bí ẹbí ẹ̀ ń sìn pé àwọn kan mú ní à. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò rí police officer tó ní bí ẹbí ẹ rí o.
Torí bí ẹbí ẹ̀yẹn ó jọ ti àwọn bàbá Belade pé kò tiẹ̀ wà professional somehow. Ó ṣàṣọ pé òun níbi ẹbí ẹ̀ kankan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni mo tẹ question mọ́ wọn lójú. Send me your passport, your police, if you are a police officer. Ó send the ID card. But you know that time yẹn, wọ́n fẹ́ kí n provoke. Tí n bá ti pè wọ́n tí wọ́n gbé call mọ́, kí n sọ pé wá gbà mí lọ́wọ́ àwọn people, wọ́n lè get me arrested. Torí tí n bá sọ fún yín pé àwọn ọlọ́pàá lókè òkú wọ́n pa, irọ́ ni. Ṣé rí gbogbo ìgbà tí ọlọ́pàá tó jẹ́ inspector tó wá ń sọ fún mi pé òun fẹ́ ṣe contract marriage pẹ̀lú mi yẹn, tó ń gba gbogbo details mi yẹn, ìgbà yẹn ni very dark useless boy terrorist yìí ló máa lóun ń dó ọ̀gá ọlọ́pàá. Ẹ mọ̀ scene, there was a scene of police officer tó ń sọ pé very dark man ń dó àbí tó lóun ń dó wọn, tó lóun tó ṣàn useless wọn tó sọ. Wọ́n wá ń fi èmi sórí mídíà pé ọmọ ọlọ́pàá tó kéré pátápátá ló wá ń toast mi, àwọn ọ̀gá ọlọ́pàá pátápátá ni very dark boy ń dó. Boy dark boy is a terrorist. Àwọn guys yẹn náà, a lot of people are involved in terrorism, both lawyer, and they are in Lagos, lawyer, police, even EFCC that are terrorists. Wà láìtàláì kì í ṣe rọ. I see things, mo lanu mi ní ilé pàdé. They gave me money and I was now they were now telling me, wait next week, next week, next week, next week, next week, next week. I was calling them, hoping they are going to come back so that tí n bá kó Nàìjíríà, wọn ò ní sọ pé Auto Bola scam them, Auto Bola scam them. That is it, títí wọ́n máa fi kó ẹrù mi, tó máa fi ṣe ẹjọ́, tó máa fi kó ẹrù mi dànù. Ìkọ́ títí ẹ bóní àti bastard olórí burúkú kédọ̀gì. Lágbára Ọlọ́run tó dá ayé àti ọ̀run, gbogbo yín tẹ̀ ń ṣe ìkàtẹ̀dẹ̀ ń terrorize ní orílẹ̀-èdè yẹn àtẹ̀ntẹ̀ terrorize ní àṣírí yóò ní bo, Ọlọ́run ní bò yín ní àṣírí. I was calling them. Mo wá pe Ọlá. Ó wá di ní ọjọ́ kan, mo wá send owó láti àkáǹtì mi ṣá, mo ṣáà manage credit mi, gbogbo owó tí mo ṣáà yá, tí mo ṣáà ní, so kí n lè máa survive ní Nàìjíríà. I will send it to the account of this Ọlá, send it to me. Ọjọ́ kan mo wá rí pé mo send owó sí Ọlá yẹn. Lọ́lá wá sọ pé owó tí bọ̀bọ́ yẹn fún mi gan, mi ò fún un lára ẹ̀. Mo ní, "What do you mean?" Example, kéèyàn promise ẹ, bóyá kó promise ẹ ní 100,000, kó wá fún ẹ ní 10,000 nínú 100,000, kó wá sọ pé lọ́la mò ń bọ̀ o, màá fún ẹ lówó yẹn o, màá máa fún ẹ díẹ̀ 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 tó máa fi dé àfù báyìí. Tó bá dẹ̀ ti dé àfù báyìí, wàá ṣe báyìí. Kó wá sọ fún mi pé mo wá béèrè lọ́wọ́ ẹ, ṣé owó tó fún mi, ṣó sọ fún mi òun dà sí mi jọ yẹn tẹ́ fi dá mi dúró sí Nàìjíríà? Mo níṣẹ́ mọ̀ nǹkan tẹ́ ti kọ́ sí mi, mo dúró sí Nàìjíríà, ẹ fi system tàn mí síbí so that wọ́n lè kó ẹrù mi dànù. Bí títí Ebony ṣe ṣe ń gbà yín náà nìyẹn. Ẹ wá sọ fún mi, ẹ òun ò mọ̀ ipe títí Ebony, ipe nǹkan tó fẹ́ ṣe, òun ò ní bad plan fún mi, ipe good plan ló ní fún mi actually. Mo ní good plan wo ló ní báyìí sí nígbà tó wá níjọ́ yẹn lọ́hùn? Títí mú ẹrù mi, ó sùn mí sí kóòtù, ìwọ ló kò dé Canada rí, ìwọ ló bá wá lọ́ọ̀yà tó dúró tì mí gbágbágbá, tó ń ṣe bí ọ̀rẹ́ tó dẹ̀jọ́ ta ni ẹ. Ìyẹn wá nígbà tó tún ti di nísìnyí, mo tún ti dé Nàìjíríà, ṣé wọ́n ló ra ticket fún mi? Ló bá mi tó dédé pè mí pé ẹnìkan máa sọ pé òun ní tẹ̀ pé kí n jọ kí n help òun láti wá sí Canada, pé òun dẹ̀ sọ pé òun ní ẹnìkan tó ní rí pé tó ní resident Canada tó lè mú yàn wọlé síbí báyìí, bó dẹ̀ lè ṣe contract wedding, bóun dẹ̀ ti discuss pẹ̀lú ẹ̀. Mo dẹ̀ kọ́kọ́ sọ fún mo ní ṣé mo pé mo sọ fún yín jọ yẹn? Mo ní ṣe mo pẹ́ tó ti cause me ní another trouble? Ló bá dà sírọ̀fù, òun ò ṣe bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run mọ̀ tó bá jẹ́ pé òun mọ̀ mọ̀ ṣe kíní yẹn fún mi káyé òun bàjẹ́. Mo ní ẹ má ṣe pé fúnra yín tó máa wá sí ìmúṣẹ o. Títí kọ́bọ̀ títí ẹbó ní òde sí nínú ilé mi. Bí mo ṣe ń túnú ilé mi ṣe ní láti Nàìjíríà yẹn, credit mi tí mo ní ní Canada bí owó tán ti yá mi tí mo ti ní àwọn credit mi, mo ń try láti transfer láti lè fi ṣe nǹkan kan nínú ilé mi Nàìjíríà. Tí n bá lè má lè fi ṣe business, bó ṣe kù díẹ̀ kó ṣe tán, kó ṣe tán báyìí, wọ́n fi system tán ọmọ mi jáde, wọ́n ò ní anything fún wọn. Wọ́n wá fẹ́ kókó náà, gbogbo yín wá dó sórí social media, ọmọ ẹ ti lọ forever nìyẹn, ẹ ń ṣe ìkà bẹ́yẹn. Ọlọ́run máa ṣèkà fún yín, gbogbo ẹ̀yin tẹ́ ṣèkà fún mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, Ọlọ́run máa fojú gbogbo yín gbolẹ̀. Ẹ máa rí gbogbo ohun tẹ́ fẹ́ sọ mí dà mí àtọmọ mi láyé, Ọlọ́run máa sọ yín di bẹ́ẹ̀. Ìyà tẹ́ fi jẹ wá, Ọlọ́run á fojú yín gbolẹ̀, á fi ìyà jẹ yín. Ọkàn yín ò ní balẹ̀ o, gbogbo ẹ̀yin ọ̀tá mi po. Ìgbà tó ń dé yẹn, they believe that tí n bá dé yẹn á shock mi. Do you know, mo sọ pé owó tó wà nínú ilé yẹn, èló ni ọjà títí tí ẹ bó nira lọ́wọ́ mi? Ṣó pé Gbogbo mọ́tò tó rà lọ́mi, kò sí tí ò gbà ń bẹ̀, kò sí tá a send sí. Meanwhile, wọ́n sọ fún un lára owó tó fi ń rajà lọ́mì ẹ̀, wọ́n ní kó fún mi ni. Ìyẹn lẹ ṣe rí pé Wàsíù Àyìndé lọ gba oyè lọ́wọ́, ló lọ gba award lọ́dọ̀ bàbá Buhari kó tó di pókú. During that time yẹn, bàbá Buhari, Wàsíù make owó gan. Bàbá pẹ́ Jẹ̀búrò wà ọdún kì í ṣe túrú bàbá Buhari nìkan, àti pé bàbá vice president náà ń favour Ogun State people very well. Ìjẹ̀búrò wà, Ìjẹ̀búrò wà, Ìjẹ̀búrò wà. Tí èmi bá gbé bàbá Tinubu sókè, wọ́n máa tọ́jú mi, tọ́jú mi, tọ́jú mi, tọ́jú mi. Wọ́n máa ní bàbá Tinubu ló ń tọ́jú mi, kì í ṣe bàbá Tinubu. Because wọ́n kàn believe pé ẹnìkan ṣoṣo tó lè gbà ẹ́ lẹ̀, wọ́n ti gbàgbé bọ́lọ̀ máa gbà mẹ́lẹ̀. Tí bá sọ fún wọn pé bandit ni Wàsíù, ọmọ nírọ́ ni. Wàsíù is a terrorist for kì í ṣe rọ́. But torí pé ó ń gbé ìgboro, ó dẹ̀ ń ṣeré fáwọn ọba àtìyọ lójoojúmọ́. By their fruit shall know them now. Tí èèyàn lè jẹ́ pásọ̀ kó dẹ̀ máa ṣe bandit now. Nígbà tó sọ pé ó yẹ kó preach good news, bad news ló ń preach, nǹkan burúkú ló ń ṣe. So tójú ẹ̀ bá fọ́, ṣé tí ẹ̀ di ni? Àbí tójú ẹ̀ tí ẹ̀ bá di, sójú ẹ̀ fọ́ ni? Wọ́n máa gbọ́ pé ẹ níta máa ṣe fún ẹ, ó máa knock you out. Aṣọ tí mo wọ̀ dé láti Nàìjíríà nílé, ṣó dẹ̀ ti knock me out? Ṣó knock me out? Gbogbo tí n bá lẹ máa fẹ́ kí n sunkún kán ba lè sọ pé ń tọ́jọ́ mi. Kí ni mo ṣe fún yín náà tó pé mo say no to terrorism and say no to killing? Vampire terrorist kingdom, the Lord destroy you. Àwọn boys mẹ́ta tí wọ́n rán wá ẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí ń gbé story fún mi. Wọ́n rò bóyá mo jẹ́ ọ̀dẹ̀ tí màá máa bẹ̀rẹ̀ sí ń gbé sórí social media. Ẹni tó ń sponsor wọn ní Kànfàǹṣà, wọn ò sọ pé Gúnmi ni. Wọ́n dárúkọ ẹni tó ń sponsor wọn Kànfàǹṣà fún mi. I record it, but I won't play it láíláí because mi lè inherit ogun ológun. Èyí tó jẹ́ EFCC yẹn nínú wọn, ó wá sọ fún mi, ó ní, "Aunty, aunty," ó ní, "if you mention that person name today." Wọ́n àwọn mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n sọ orúkọ bandit wọn. Èyí tó jẹ́ ọlọ́pàá tó jẹ́ inspector tó ní kí n gbé lọ sí Canada yẹn, wọ́n máa ń pòsẹ̀ sí ọ̀nà, wọ́n á ti pòsẹ̀ sọ́nà Sambisa rẹ̀ àbí kó ní ìṣàmọ̀ bó ṣe jẹ́. Ó ṣiṣẹ́ pẹ̀lú, ó ní ẹni tó ń bá ṣiṣẹ́ ní Èkó Yorùbá, I mean, ó ní Èkó yẹn ló wà tán ti olówó kan ló wọ́n bẹ̀ wọ́n wá. They pay, they send them to you. They promote people, evil people. They level, they bring down the good people. That's what they are doing in our society. Ìjọba yìí, ó lè má jẹ́ President Tinubu torí kì í ṣe àwọn nìkan ló wà ní power. And I'm very, very sure too that a lot of people in the ní cabinet mọ̀gọ́ táwọn fúnra wọn gbé sókè ló ń gbé wọn wálẹ̀. Ìkan nínú wọn tó jẹ́ EFCC yẹn wá sọ fún mi pé, "Aunty, don't measure that person. They will take you straight to court. They will give you money o, because they will know that how did you understand this person? How did you hear the name of this person? They will give you money quickly o, but they will take you to court or your life will be in danger." Èyí tó wà ní tó jẹ́ EFCC nínú wọn yẹn, ìyẹn ló máa sọ fún mi, there is one fraudster in Ondo State that is Ondo State. I say, "I don't know anybody. I don't have anything. If I have money, I will tell you I have it. If I don't have it, I will tell you I don't have it." And people who are having the money, they are not even investigating. They don't fẹ́ investigate àwọn èèyàn. Ṣé kò rí, kò investigate? Wọ́n ṣe investigate wá sí àti gbogbo àwọn girlfriend àtàwọn aṣẹ́wó wọn àti gbogbo àwọn olè àtàwọn tó ń sọ́tọ̀, wọ́n ṣe investigate Very Dark Boy kan pé ẹni tó fún 200 million kan to investigate, wọ́n ṣe investigate. They are not investigating the bad people, they are investigating the good ones. Those boys, they want me Láti ọjọ́ yẹn, wọn ò gbé. Mo pè wọ́n títí. Ẹ mọ kéèyàn sọ fún ẹ pé òun fún ẹ lówó kó bá ń ṣe nǹkan kó má gbé kọ́ ní tó máa ń sọ nìyẹn. Tó bá wá yá, tí bá dé Nàìjíríà tí wọ́n ti gba gbogbo details mi, wọ́n lè gbé fún migration ní airport kó ọjọ́ tí bá wọlé, wọ́n máa monitor mi àbí kán forúkọ mi ṣe nǹkan kan. They collected all my details and they refused to pick up. Mo ì máa ṣe chat níjọ́ kan tí máa pè wọ́n ní orí live ń bì. Mo ti pè wọ́n gbà tí mo dé iná. Mo fẹ́ sọ fún wọn ni ó ní ó wá wà lọ́la pé òun gbọ́ kí n máa send message. Mo fẹ́ sọ fún pé what you have caused again. Mo ti sọ fún Ọlá, Ọlá ti dá sírọ̀fù ẹ, òun ò mọ̀ pé nǹkan tó máa ṣẹlẹ̀ mọ́ ṣó ti jẹ́ lẹ́ẹ̀kejì. Ọlá ó wà ní Canada ń bí o, tó ń ṣe bureau de change. Mo sọ fún láwọ̀kọ́ pé, "Why do you send these people to me?" The first person nígbà tí títí wá, ìwọ ló bá wá lọ́ọ̀yà tó sùn mí sí court. Ó sùn mí ní November, wọ́n pa bàbá mi ní January 1st. Ṣé tí bá tiẹ̀ wá ṣẹ̀yìn, ṣé that punishment ò tí tó tẹ́tí pa odidi èèyàn? Ìyẹn mi pé kì í ṣọ̀rọ̀ tí mo sọ nìkan. Ọ̀rọ̀ tí mo sọ náà, ṣe bí mo qualify láti sọ, because I've been talking, you have been disturbing me so far and you have been collecting my things. Tí bá dẹ̀ ti ẹ̀ṣẹ̀ yìí gan, tẹ́wà tẹ́ ti pa bàbá ọmọ mi, tẹ́lẹ̀ ti trouble wa yẹn, ṣé kò yẹ kẹ́ ti jáwọ́? Olórí burúkú ni yín, terrorist kò ní da fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ gba nǹkan nípa tẹ́ tó ń sọ pé a ní gbáyé, ọmọ yín ò ní gbáyé, ẹ̀yin náà ò ní gbáyé mọ́. Tẹ́ bá gbáyé, ẹ̀ ní gbé ní ìrọ̀rùn. Ọlọ́run máa fàyè ní lára, fọ̀run ní lára, ẹ̀ tó ní ìrọ̀rùn wọ̀. Many times I was in Nigeria waiting. And if I come and expose them, see, this is what I'm going through. They will say, "You don't go around Auto Bola, he will expose you." Wọ́n kàn fẹ́ máa wá gbogbo fault. They want to be looking for fault. Anything I do, they want to be looking for fault. They want fault, fault, fault. Come back and say pé I am not coming to her because she talk too much. We are not doing this because it is. Wọn ò wá rí nǹkan kan sí wọn máa sọ pé Auto Bola and her daughter is a scammer. Ẹjọ́ ta ni mo scam? Esabod ò ní ṣoríire, terrorist ní ẹ, kò ní dáa fún àwọn politician àtàwọn terrorist tó support ẹ, òfò lẹ́ máa jọ ṣe. Tell me the people have scam. They scam me. Ilẹ̀ tí mo ibi ìgbà tí mo ibi tí mo, when these people started talking to me, when they say they are Christian, they go to church, they are Christians. Those boys, tó mo ṣe mọ̀ pé tí bá sọ pé Christian, some Christians too are terrorists. They be telling me, "Hey, she's saying against Christian." It's not a joke. Those boys, I can tell you automatically that they are working for terrorists. They never speak against Very Dark Man. I was even telling them, they were telling me, "Do you have anybody you want to expose to us?" I said, "I don't use to anybody. But all those on Facebook, if you can investigate them, I don't understand. Did I give them any name? Because I don't know anybody." Àwọn tí mo mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí wà sí àwọn gbogbo màláìkà wọn yẹn, wọ́n jalè, wọ́n dẹ̀ ti pẹ́ tán ti jà, ẹ̀ dẹ̀ rí wọn náà, kò sẹ́ńtẹ̀lẹ̀ investigate. But you know, bóyá wọ́n kàn fẹ́ wò pé wọ́n fẹ́ mẹ́ni tí mo mọ̀ tó lè dúró tì mí, tó jẹ́ pé ìyà òfin ní jẹ mí, tó jẹ́ pé táwọn bá fẹ́ fìyà jẹ mí yẹn, ìyà yẹn ò ní ẹni yẹn lè máa cover me. So they will know, systematically know everybody, and they be cutting them away from me. Ìgbà tó wọ́n tún rí pé mi àtọmọ mi ló tún wà, wọ́n tún cut ọmọ mi away from me. Tí màá jẹ́ pé mo wá síbí báyìí pé mo rí owó níjọ́ yẹn, ìyẹn ní nǹkan tó ń ṣe ní airport níjọ́ yẹn. Ó kù díẹ̀ báyìí kí airport, kí n lọ sí airport wáyé. Mo ti pé mo ti ń lọ sí airport, mo ti pé gbogbo àwọn ọmọ tí mo máa tó máa ń gbé mi, taxi tó lè gbé mi, wọ́n ti pé ó fẹ́ lọ airport tó ti ra ticket ẹ̀. Wọ́n ṣe connect mọ́ ẹnìkan ní airline yẹn, bẹ́ẹ̀ ni yẹn ṣe sọ pé, "Okay, your ticket is on the 19, but now it's changing to on the 20." Bá ṣe kọ́kọ́ rí, wọ́n kàn send ẹ̀ sọmọ mi, wọ́n kàn send ẹ̀ sí mi náà ni, wọ́n copy mi, wọ́n copy ọmọ mi. Bí mi náà kàn ṣe rí báyìí, ọmọ mi kàn ní pé, "Mommy, relax, they say your ticket is tomorrow." Èmi náà bá relax. Mo sùn lórí iṣẹ́ àbáyìí. The Spirit of God was telling me, "Stand up, they are doing something against us." Bó ṣe wò dáadáa, mo ṣe wá báyìí. Mo ní Sarah, mo ní they are planning it. They want me to lose that money, two point something million tí mo fi ra ticket yẹn. They want me to lose it. Ah, owó tó ṣì wà lákàntì mi. Mo ṣe bí mo ṣe dé airport báyìí, wọ́n ní gate ti close. Míwàá wọ́n ti, bí mo ṣe dé airport báyìí, wọ́n ti dúró tì mí. Mo ti jẹ́ ti mọ̀ pé wọ́n ti dúró tì mí kí n bá lè mọ̀ pé ókè. Àmọ́ mo sì bá wọn tó fẹ́ check-in ní orí counter yìí báyìí, wọ́n kàn bẹ̀rẹ̀ sí í ṣe bákan ni, bẹ̀rẹ̀ sí í ṣe bákan ni, bẹ̀rẹ̀ sí í ṣe bákan ni, bẹ̀rẹ̀ sí í ṣe bákan ni. Terrorist pọ̀ ní Nàìjíríà. Let me just tell you, People collecting your thing like that by fire, by force, and police will support them. People, when you get to immigration, you find them there. When you get to custom, you find them there. You now selling. The country in Nigeria is a country of terrorists. Tí wọ́n bá gba number, tí wọ́n ṣe ń lọ yìí, tí àwọn ìlú òyìnbó bá dá sí, Amẹ́ríkà àbí gbogbo àwọn tó ń fẹ́ dá sí, number one ní Nàìjíríà máa gbà tó bá ti yá. They pretend. That's one thing tí wọ́n ti gba number one àbí kan ti máa léde, kan ti jẹ́ number two or three. Because they want me to be also stranded. Every time they want me to be suffering, they want money to, wọ́n fẹ́ kí n máa jìyà owó so that gbogbo action àti gbogbo nǹkan tó bá lè ṣe, that action máa pa mọ́ mi nínú. Want to render me useless. The Lord will expose you. Wasiu Ayinde, even Shola my son, they involve in Ajale, kì í ṣe rọ́, wàláì, wọn ọlọ́pàá ò ṣe sí. That's one thing mo sọ pé ẹgbẹ́ tó kún bàbá yẹn, ó yẹ kó lọ resign sí. Tẹ́lómi náà bá tún wá, bọ́n ṣe máa ṣe náà nìyẹn. Bọ́n ṣe máa ṣe, because àwọn tó wọn ajá, the criminal attacking the system of Nigeria. Mo ṣe wò pé àbí kán wo ni kán padà tún kọ́. Torí mi ò mọ̀ pé ilé ọmọ tá a bá kọ́ rẹ̀, òun ló máa gbélé tá a bá kọ́ ta. Ìlú tó máa ń ṣe yàmàyàmà bẹ́ẹ̀ ta dẹ̀ là ń kọ́ nǹkan dáadáa sí. Báwo ló ṣe fẹ́ dúró? Ẹ kò máa gbọ́ gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ ń sìn. Bí mo ṣe jókòó sí Nàìjíríà, mo wá pè wọ́n. So tó bá di later, wọ́n máa sọ pé ẹ she carry our money, ẹ she do pause because they want to, because I have exposed some people that they are terrorists, they stole from me. Ṣé mo purọ́ mọ́ wọn? So that they can blackmail me and tell me the world too that I'm a thief. I'm not a thief. If I'm a thief, I will not borrow, I will not be spending from credit. You wear me like this because I didn't support you. The Lord will pay you back. Tẹ́ bá pa mí lẹ́kún, Ọlọ́run máa pa yín lẹ́kún. Tẹ́ bá lè fẹ́ bá tìmí, Ọlọ́run máa rún ayé yín. Gbogbo ẹni tó pa bàbá ọmọ mi, tó lọ́wọ́ nínú ikú bàbá ọmọ mi, tó lòun jẹ́ kọ́ ọmọ mi gbáyé, tó lòun jẹ́ kí n gbádùn, gbogbo yín pátákó rodo, ọmọ yín àkọ́bí máa máa kú ni. Ọmọ yín tó bá ti jolú ọmọ yín, ó máa máa ṣọ́kú lójú yín. Bó ṣe máa jẹ́ nìyẹn, kò ní yí padà. Torí mo ti sọ fún yín tipẹ́, leave me alone. Mi ti fẹ́ dárúkọ àwọn EFCC ẹ̀ mo ṣe ibi tí mo kí n má gbàgbé. Nígbà tí àwọn people tí wọ́n wá sínú ayé mi tó ń sọ pé, "Okay, you want to go to Canada, this person," mo wá wò pé ńgbà yẹn bóyá àwọn people wọ́n ti ń wò pé wọ́n ń sá, bóyá wọ́n ti mọ this boy. Ìgbà tó máa wá tó lóun inspector yẹn, ó wá, ìgbà tó wá kò declare rẹ̀ as a police officer. Mo wá ní why? Ó ní for security purpose. Ẹ máa múra sílẹ̀ lọ́jọ́ tí story yẹn bá máa jáde. Gbogbo yín olórí burúkú tó ń ṣe ló bá tẹ máa ṣe báyìí, ṣe máa yan wọ́n yẹn, ikú burúkú sì máa pa yín. Gbogbo yín, majority of yín àtẹ̀yìn girls náà tẹ wà lórí social media, terrorist gbogbo yín, wọ́n ti initiate terrorist gbogbo yín ṣe. You are into cultism, gbogbo yín, one way or the other, being involved in cultism, destroying the system, and you call yourself babara. Ẹ lógo, olófo ni. Mo so much believe nínú àwọn ilé ìpàtó tó yàtọ̀, wọ́n mọ̀ pé Christian ni mí. Wọ́n sọ pé church, but ìgbà tó wá yá, mo wá sọ fún wọn, mo wá sọ fún ẹni yẹn, wá sọ fún mi, ó wá tún mú idea business wá. These people, they started bringing idea of business, that my business, what can we do now together? Mo ní iṣẹ́ mọ́tò náà ni mo mọ̀, that's the only car business. Ẹni yẹn wá ní, "Okay, in this business now, if I invest 50 million, what is going to be our profit? Whatever we make there, we will be sharing it." I was waiting. One day like that, this boy will be insulting me systematically because he say one, kì í ṣe kó fẹ́ dash me 50 million, ó fẹ́ invest sínú business. They will be abusing me, abusing me, abusing me, abusing me, abusing me. One day I will now say that, "Stop abusing me now. Ṣe bí business àfẹ́jọ́, kí ló fẹ́ fa àrífín? Kí dẹ̀ yẹ pé ló fẹ́ fún mi ní owó yìí?" Ó kọ oríṣiríṣi nǹkan síbẹ̀ lọ́kàn ní you fight boy ìdí kan ó kàn dá sọ̀rọ̀ bó ṣe ní kó ṣe nìyẹn. Wàsíù wà involve gbogbo àyẹn náà kẹ̀dẹ̀rẹ̀. Wàsíù àmà gbé jáde, ìkan ṣọkọ mọ́, ìkan ṣọkọ ìyá, àwọn méjèèjì wọ́n wá lọ wọlé lọ ṣàṣọ́fà kìnnìkan kìnnìkan. Wàsíù Àyìndé, Ọlọ́run máa sẹ̀san fún ẹ. You a terrorist, you a killer. Kò ń ṣe rọ́ àkúrọ́ mọ́ ẹ. But mo sọ fún ẹ, bó ṣe ń rárá ayé ló rárá ọ̀run. Bó ṣe ń rí ara ayé ló rárá ọ̀run.
Bó ṣe ń rí ara ayé lórí ara ọ̀run. Ọmọ tó wá yẹn, ó bá máa bú President Tinubu, wá dẹ̀ máa praise Wasiu Ayinde yẹn, very dark boy yẹn tó lóun mọ àwọn tó ń pa wọ́n ní Benue State. Mo expect pé gbogbo Nàìjíríà yẹn kan ti gbé gbogbo àwọn tó máa ń gbé Gumi o, tó máa ń gbélé, tó máa ń gbélé, wọn máa gbé, torí pé àwọn tó ń support very dark man, Wàsíù ti wà ń bẹ̀. Àwọn tó máa gbé story jáde tó máa náà fẹ́ lò. Mo ṣe ní kí mo ṣe sọ fún Sunday Igboho, má bá wọn dá sí, wọn fẹ́ fi system rẹ wọlé bí wọ́n rí ẹbí threat. Wàsíù ńgbà tí Sunday Igboho wà nínú ilé, ó fẹ́ ìyàwó, ó ló ń jẹ́ Rọ́pò. Ìyàwó Sunday Igboho ń jẹ́ Rọ́pò. Wàsíù is a big terrorist. You believe it? You don't believe it? Torí ẹ̀, ọjọ́ tí wọ́n ti ní àwọn agbésùmọ̀mí tó wà lẹ́kọ̀ọ́, àwọn èèyàn gbà tó tún wáyá, wọ́n máa sọ pé kí ló ní tèmi ń support Haúsá ń gbà yẹn. They tell me, why am I supporting Hausa? Pé ṣé dáìsíkà ni mí ni? Àwọn boys mẹ́ta tí mo sọ yẹn pé kí n má support Hausa mọ́, pé mo ń support Aliko Dangote ìyẹn nígbà yẹn, pé mo ń support Aliko Dangote, pé why do you like Aliko Dangote too much? Pé don't support him, are you a dáìsíkà? Tí bá ti pè bá wà ní dáìsíkà, mo ní mo ṣe sọ́njọ́ kan náà pé yes, dáìsíkà ni mí. Dáìsíkà mi pé sọ́mọ àlè ni mí ni. Kí ni àwọn boys yẹn ló sọ wípé gbogbo Haúsá máa take over Lagos State, àwọn Fúlàní àti everybody wọn àti Fúlàní wọn máa take over Lagos State. Ó fẹ́ gba ilé mi ni pé gbogbo Lagos State làwọn máa gbà. Àwọn boys yẹn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta Haúsá ni wọ́n ní gbogbo Lagos State ni àwọn máa gbà. Ẹnu wọn ti gbọ́ pé kí àwọn Yorùbá náà kan lọ sí north, kan lọ feel nǹkan táwọn ń feel lọ́hùn bọ̀. Nínú àwọn tó ń feel, tó ń fínà ogun mọ́ wọn ní ọ̀hún yẹn, ṣé Yorùbá ló fínà ogun mọ́ wọn ni? Ṣùgbọ́n ọmọ náà la máa rán sínú náà fi ṣe Haúsá plus Haúsá, Fúlàní plus Fúlàní. Ó yá, Fúlàní máa gbógun ti Haúsá, Haúsá máa gbógun ti Fúlàní. Ṣùgbọ́n náà fi ṣe fún yín. Ṣé mi wá wà nù wọn ni? Ẹ̀yin coward yìí, ẹ̀ nílé fèsì ogun ayé yín, obìnrin lè máa bá jà kiri, wọ́n máa ń ra pa idiot wèrè. Wọ́n sọ fún mi, leave Dangote, leave Dangote, leave Dangote. Torí Dangote ni wọ́n ṣe gbé bọ́ yẹn wá, ipe owó tó bá fún mi gbà yẹn, owó yẹn gan kò lè sanwó lé mi kàn wípé tó bá fún mi, tí bá ṣe marriage contract, mo sọ fọ́mọ mi, kò sí ìtọ́mọ mi ò mọ̀ mẹ́, I will use it to pay my rent. Bí mo ṣe sábà fẹ́ san rent yẹn, gbogbo ẹ̀rọ tá máa nǹkan tá fẹ́ ṣe fún ẹ. Ìwọ kò jẹ́ kí President Tinubu wá gbogbo ilé tó owó ta kó jọ, tá fi owó ẹkún ta kó jọ, gbogbo iṣẹ́ burúkú tá ti ṣe nílùú, owó máa lóun máa wó gbogbo ẹ̀ sọnù, ó máa ní kinní kan, àwa náà máa wó ayé ẹni. Ẹ wá ń gbẹ̀san, ẹ lè rí President Tinubu bẹ́ẹ̀ fúnra wọn, ẹ lè gbẹ̀san lára wọn. Ẹ rí àwọn ọmọ wọn gan, biological child, ẹ lè gbẹ̀san lára wọn. Mi ì dẹ̀ tún dìbò fún wọn gan. Ìgbà tó kù díẹ̀ kí ẹ bó wọlé báyìí, ṣe lẹ gbé iṣẹ́ wá wípé kí n sọ̀rọ̀, kí n tẹ̀ sójú wọn dáadáa. Ṣé mi ìbá yín tẹ̀ ni tí ẹ ti ẹ gbọ́ ẹ gbà? Olórí burúkú yẹn lẹ́fẹ̀ẹ́ báyé mi, ayé ọmọ yín máa bàjẹ́ ni, ayé yín máa bàjẹ́ tilétilé. Ẹ sáwèrè àti gbogbo yín olórí burúkú of social media tó ń fẹ́ máa bẹ̀ sí mi. I'm not afraid of you, but eléyìí tá a rí yìí tó sọ pé òun ti mọ àwọn tó ń pa wọ́n ní ibẹ̀ yẹn, tó jẹ́ pé ọmọ wèrè tí wọ́n gbé embargo lé nígbà ayé Buhari, nígbà ayé Professor Yemi Ọ̀ṣínbàjò, tí wọ́n wá lift embargo kúrò lórí ẹ̀ nígbà tó di ayé President Tinubu, tó wá di bandit, tó lóun very dark man, tẹ́nìkan dìde tó fi system lọ kówó fún ẹnìkan níbẹ̀ yẹn pé kó kó 200 million fún àwọn tó ń ná pàǹgbà yẹn. Oh God. Ìtókù ń sìn náà ni pé wọ́n fẹ́ kí n ta ilé mi kan máa lè sọ pé ó ti tán fún mi. I'm not going to sell that house. Gbogbo ìtókù ẹ̀yin tẹ̀lẹ̀ ti gba nǹkan mi tẹ́ bá lẹ̀ jẹ́ àjẹgbé.
Ẹ̀yin ò kì í ṣe igún. Tó bá dẹ̀ jẹ́ igún ni yín, èmi ò kì í ṣẹbọ. Tí wọ́n sọ pé igún àjẹgbó ni igún máa ń jẹbọ, èmi ò kì í ṣẹbọ o. Ṣó ti yé yín? Ẹ lè jẹ àjẹgbé, ẹdìyẹ ìrànà ni kì í ṣe ohun àjẹgbé. Ẹ lè jẹ gbé. Bẹ́ẹ̀ ni. Wèrèwèrè ni Ọlọ́run ò ní bò yín ní àṣírí. Gbogbo yín tẹ́ yọ mí lẹ́nu láyé, ẹ bá jẹ́ pásítọ̀, ẹ bá jẹ́ babaláwo, ẹ bá jẹ́ àfà, ohunkóhun tó bá wù kẹ́ jẹ́ láyé, gbogbo yín tẹ́ pọ́pọ̀ láti yọ mí lẹ́nu, tó yọ mí lẹ́nu, Ọlọ́run máa yọ yín lẹ́nu, máa yọ ọmọ yín lẹ́nu. Kì í ṣe ẹ̀yin nìkan ló máa yọ lẹ́nu. Á bá mi yọ ọmọ yín lójú, á yọ ọmọ yín nímú, á yọ ní ètè, á yọ ní gbogbo nǹkan, á yọ àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀, á yọ kúrò ní ayé yín àtọmọ yín. Bẹ́ẹ̀ ṣe ṣe fún mi, tẹ́ ṣe fún bàbá ọmọ mi. So ìyẹn ni nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo yín tẹ́ bá wá tó bá yẹn, mo sì jù yálà yà yín lọ. Èmi Ṣadé, I'm still boasting of it that mo sì ju ìyálàyà yín lọ with my integrity and decency. Mo ju ìyálàyà bàbá la bàbá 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 yín lọ. Ẹ ní integrity, you cannot stand what they have done to me that I'm standing, you can't stand it. What they have done to me together with my daughter that we are standing today, you cannot stand it. It's not about what you kó jọ lẹ́tẹ̀. Ẹ mọ̀ pé Ọlọ́run bless me, but ẹ wá wá, ẹ wá bí ìjì láti jà mí. Ègbé ni fún ìjì tó jà mí. Ègbé ni fún ìjì tó jà ọmọ mi. Ègbé ni fún ènìyàn tá a lò bí ìjì láti jà mí lógun, láti jà ọmọ mi lógun. Ègbé ni fún yín nílé, ègbé ni fún yín lọ́sàn, ègbé ni fún yín lóru, ègbé ni fún gbogbo nǹkan yín, ègbé ni fún yín. Tí màmá mi bá wà ń bẹ, èmi ò ní tèmi ò ní jẹ́ ègbé. Ẹ ní ṣoríire. Náà bá tú dànù, àní ríbi ó máa dùn gan. Débi aṣọ kan tí mo wọ̀ láti Nàìjíríà yẹn, ẹ rí pé mo fi rọrùn wọ́ ni, àti bùbá tí mo fi sínú báàgì mi àti kejì yẹn ó tán. Ẹ rí pé mo fi rọrùn wọ́ ni. Mo lè wọ́ di December báyìí. Mo lè rówó láti fi ra nǹkan mi, bàbá, mo lè wọ́ di December báyìí. Ṣebí nǹkan tẹ́ fẹ́ nìyẹn. Whatever you done, you have done to me, the Lord will pay you back in double fold. Don't worry. Because I say no to killing, I say no to terrorists. Tí wọ́n bá jà mí lórí tó ń disturb mi, tí mo ti lọ bá ọlọ́pàá tó ń stop wá sí, tó ń stop àwọn olórí burúkú yẹn, ṣé àṣírí yín máa tú ni? Because you love to harbour evil, and that's why ló fi ní gbogbo ẹ ṣe skyrocket everywhere, burst sí gbòòrò. Now everybody wá ń sá kiri, kò fẹ́ káṣírí òun tú. Ọlọ́pàá tó ń ṣe terrorism kò fẹ́ káṣírí òun tú. Mr. Christopher Musa, ẹ wà careful. Ẹ ṣiṣẹ́ yín dáadáa, but open your eyes, don't be friend to anybody. Ṣe mọ̀ pé president ló wà elect yín, àtàwọn tó bá ní, gbogbo àwọn tó bá ní wọ́n wà ní house àti rep kan, tó bá ní wọ́n support yín, ṣé gbogbo ló máa support yín? Ìkọ́ lára àwọn tó ń support terrorist, tó ń sponsor terrorist wà ń bẹ̀. But president gan, kó tó di pé wọ́n yọ yín sọnù bí jìgá ń jọ́sí, á ní nǹkan tí wọ́n gbọ́. Kán tó tún pè yín padà, á tún ní nǹkan tó tún gbọ́ báyìí. Bẹ́ẹ̀ ti yé báyìí, á ní nǹkan tó fẹ́ ṣe. So it's a testimony, but at the same time, don't count it like a testimony, because you are going to war front. And the war, you must end the war. The war must not end you. Yes, you must end the war. The war must not end you. I wish you well, sir. And all this riffraff àti wèrè wọ̀nyí tẹ́ ẹ̀ bá mọ̀, bí tẹ́ ẹ̀ mọ̀ pé ogun ti máa ń wá ló ti máa ń wá. If those of you don't believe that some people can be dangerous, they can be dangerous more than what you think. When you see those people wèrè wèrè, àwọn olórí burúkú ọmọ tán rán wá bá mi mẹ́ta yẹn, you won't believe when they come, you think that they are not harmful. They are dangerous, they are deadly weapon. Okay? Ẹnìkan ní don't marry anything, I beg you, concentrate on your daughter. Do you know what they done to my daughter? They are deceiving my daughter now. They started emailing my daughter. Wàsíù Àyìndé, Wàsíù Àyìndé, ó ní àṣírí ò ní bò. Ṣé inú yín sì dùn lónìí? Ọlọ́run gbogbo tó ń múnú yín dùn, tó bá jẹ́ pé ire ni ẹ ṣe fún orílẹ̀-èdè tẹ́ ṣe fún èmi, ire ló máa bá yín. Tó bá jẹ́ ire lẹ ṣe fún ọmọ mi, ire ló máa bá yín. Ṣùgbọ́n tí bí tẹ́ ṣe fún mi yẹn ló máa bá gbogbo yín. A máa gbọ́ ẹ, somebody should come out, ẹ Omokri have abused Tinubu before. Nígbà tí Omokri jẹ́ ọmọọṣẹ́ former president tí ń ṣe Goodluck Jonathan, tó dẹ̀ mọ̀ ń gbà yẹn pé the vote was rigged. Ó yẹ kí Jonathan lo 8 years ẹ̀ pé wọ́n gba kúrò mẹ́rin. You think he was going to say good about the people in power? Ṣó máa ṣe good nípa president?
Tó máa sọ good pa gbogbo àwọn tó bá wà ńbẹ̀. Àwọn tó dẹ̀ pé wọ́n padà náà, wọ́n mọ̀ kò ṣe bọ́rọ̀ yẹn ò dùn wọ́n, but wọ́n padà wá, wọ́n wá fẹnu gbolẹ̀ pé I cannot work with president before, but now he's praising him. Ó lè jẹ́ pé wọ́n wá sọ pé gbogbo àwọn tó sọ pé wọ́n lè bá wa ṣiṣẹ́ náà, wọ́n padà wá fẹnu gbolẹ̀. It may be a game too. All of them, àwọn kìí is not good o, àwọn kìí is not good o. Simply when you are fighting with people like this, you don't want any good thing to come to that person again. Ṣẹ́yìn lẹ good ni? Ṣẹ́yìn lẹ good? Ẹ tí mọ̀ nǹkan kan. Thank God pé bàbá Tinubu, daddy wa, is a game, I mean, is a politician. Tá a bá sọ fún yín pé àfọwọ́ wọn báyìí pé wọ́n politics, wọ́n politician, politician ni wọ́n original wọn. Gbogbo yín tẹ́ máa sọ pé àti kẹ́rù ẹ̀dá ni ẹ rí mi bíi threat ni. Kí ló dé tí ṣé mi mo bà Nàìjíríà jẹ́? Ṣé mo kówó jẹ ni? Ṣé mo gbalẹ̀ ni? Ṣé mo ṣe terrorism? Kí lẹ ṣe hate mi bẹ́ẹ̀ tí màá jẹ́ pé gbogbo yín terrorist nìyí? Anybody that hate me now, I want to tell you, you are a terrorist. Anybody tí bá show love sí kan, tó bá show hatred sí mi, you are a terrorist. If you are not a terrorist, how can you just hate innocent, pleasant lady like me? Say no to kill you, say no to kill you. Nice person like me, with all these pathetic stories that is of me àti gbogbo nǹkan tó ti ṣe, I see hate me still here, you are a terrorist. So America, daddy mi, daddy mi from America àti daddy wa from Canada. Àwọn Canada ò fẹ́ problem, ṣùgbọ́n America wọ́n like láti fi end sí gbogbo nonsense tó ń ṣẹlẹ̀. Daddy mi láti Amẹ́ríkà, Donald Trump, ó yá, ẹ bá wa dá sọ̀rọ̀. Very Dark Boy, Very Dark Man, ó lóun mọ gbogbo àwọn tó ń pa wọ́n jẹ ní ìlú Òtùpó ní Benue, ó ti ń discuss pẹ̀lú wọn lọ́jọ́ tó pẹ́. Adófúrò of àwọn adófúrò of the universe, gbogbo ẹ̀yin adófúrò, ẹ yẹra fún mi o, ẹ yẹra. Adófúrò, ẹ yẹra o, ẹ yẹra. Ẹ fi mí lọ́rùn lẹ̀, ẹ fi mí lẹ́rùn sílẹ̀, Olúwa ló dá mi ayé. Ẹ̀yin terrorist, ẹ̀ lè pa mí, ẹ lè pọ́nmọ́ mi lórí burúkú lè ṣì. Wọ́n ń fún àwọn terrorist ní promotion, wọ́n ń promote, wọ́n fi wọ́n sí place play role. Èèyàn gidi wọ́n lọ fẹ́ demote. Ṣé mo parọ́ ni? Àdínní adébá tí n bá parọ́, if I'm lying, then when I came to Nigeria, I say I want to prove things, you allow it to be proved. You don't allow it to be proved. You hijack all the police, hijack everybody. Nínú ilé náà wọ́n ṣe ń sọ̀kò ní wọ́n ń sọ̀kò síbí lẹ́kọ̀ọ́ ní kán sọ mí, wọ́n kọ́ máa ṣèkà fún mi. Ẹ̀ ní soríire ni. Ṣebí wọ́n kẹ́rù sọnù sí wọ́n ní mi ò sanwó lé ní àbí? Wọ́n dẹ̀ tún já mi lólè owó ẹrù tí wọ́n kóyàn àti mọ́tò gbogbo ẹ̀. Ṣé kò san times three owó lé yẹn? Ẹ kàn fẹ́ sọ pé kí n begin again. Ẹ̀yin bẹ́ẹ̀gì ọwọ́ máa ròyìn pa ni, àwa a máa rúwé. Egi tèmi àràbà yẹn mi ò rí pówó ẹ gbógun nítòótọ́ ìfín ni yìnbọn tó lọlẹ̀, igi yẹn padà flourish.
To me because I have heard that they've nominated him for the chief of, and they have nominated him for the Minister of Defense. To be very, very honest, me, I'm not a politician, but you see that single act from Christopher Musa to come into his house to ask me questions and what I know, and start telling me that anything I get from now on, please, I should send it to him, I should alert him, I should alert the military, and I should alert him that anything you let me know. I know how
Did you alert him? Àbí ńgbà tẹ tún débẹ̀ gan nǹkan tẹ tún lọ sọ náà ni pé wọ́n plan kú, wọ́n fẹ́ bá ìgbà ìjọba, wọ́n yà dá wọn dúró. Anyway ṣá, a tún padà bọ̀ lórí ẹ̀. Ó ti yé black boy, ìwọ mọ àwọn tó ń pa wọ́n sọnù ní Òkìtìpupa àbí níbẹ̀ yẹn. Anyway, kò sí problem.
Many things I called him for after them. I say, Oga sir, the whole thing that happened in Edo State, it was him I called. I said, Oga, they did demolish this place, I knew. I sent it to him.
Did I mention that online? No. So if they are nominating him, I just hope he gets the position. I just hope so. But if he doesn't, mashallah. I just hope, because that man is really passionate about the country, and it's not even about clouds. Because it's you know?
If it's possible, it's not happy for him to come back home. Ó ti yé bẹ́ẹ̀. It's possible it doesn't happy for him to come back home. Only if they nominate him and if it's not so, mashallah. And the man said you should be sending him message that anyone, did you send the message? That you know some people who are buying people. So that the people who are buying them, when they are going to kill them the day they are going, when they kill them finish, they will call you first so that you get them first. Because you want to be ìwọ nìkan ló fẹ́ present. Ìwọ nìkan ló fẹ́ wà ní charity organization. Ìwọ nìkan ní sójà. Ìwọ nìkan náà ló sọ pé Ratẹ́ yẹn, IGP òde ó number one of police in Nigeria is Ratẹ́. Ìwọ nìkan náà ni. Ó lé Tinubu nìkan náà ni kò sí nínú o, kì í ṣe bẹ́ẹ̀ yẹn sọ pé bàbá Tinubu o, ó wà nínú Wàsíù gan ti wà nínú Ratẹ́. Àwọn gbogbo àwọn Fúlàní tó wà lórí social media yẹn jẹ́ Ratẹ́ tó ní lẹ́nu ìjọba mẹ́ta tó dédé ní pé wọ́n ráwọn Fúlàní lórí media. They are Ratẹ́ now. Ẹ ti jókòó sórí hot plate. Mi wọ bra o. I don't wear bra. Jókòó sórí hot plate. Ẹ̀jẹ̀ yìí tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ dé, ẹ̀jẹ̀ àtúngbọ́ ilé oríṣiríṣi. Wà tán náà, wọ́n ní wọ́n mú gbogbo ilé, wọ́n ní wọ́n kẹ́rù yẹn dànù torí pé àwọn kan ẹ̀yìn kan. Ìgbà tí mo dé Nàìjíríà, kò sí, kò sọgbọ́n tí wọ́n ta wọ́n bẹ́ EFCC bọ̀bọ́ yẹn. EFCC ó sọ, ó ní bóun ṣe wà yìí, òun ló lọ mú ilágbájá. Gbogbo àwọn tó ná mú tó lágbára náà jẹ́, ó lóun ló lọ mú wọn, òun ló mú tàmẹ̀dù, òun ló lọ mẹ́lẹ̀, òun lọ mẹ́lẹ̀. EFCC kan, ọlọ́pàá kan àti lọ́ọ̀yà kan. Ọmọ yẹn, bọ̀bọ́ yẹn, bó ṣe máa sọ fún mi yẹn, "Be going now, come and be going to Canada. When you go to Canada," nígbà míì àtúntò sọ fún mi pé, "When you get to Canada, we are going to help you to drag these people," because they want me to be going. Ibi tí mo sọ pé mo fẹ́ mú wọn lọ níbi ọ̀nà kìíní yẹn tí mo ní wọ́n ṣe àjálẹ̀, wọ́n gbẹ́ gbogbo ìwò sọ́nà Lẹ́kí, I mean sọ́nà Tọ́kì, gbogbo nǹkan bẹ́ẹ̀. They don't want me. They are just playing her. Ṣé ó sọ fún mi? Èmi sọ fún mi pé mo ní ìdí wọn ni? Did I say mo ní ìdí wọn? Kò ń ṣe Dangote mo gbé sókè ni. Wọ́n kàn fẹ́ kí n gbé Dangote wálẹ̀ ni. Àwọn church wà náà, àwọn tó lu àwọn bọ́ people yẹn. Yeah, àwọn church tí wọ́n máa ní wọ́n lọ. Ibi tó fọ́nì sí pé gbogbo nǹkan bọ́n ṣe wá sọ pé wọ́n kọ́kọ́ sọ fún mi pé wọ́n fẹ́ introduce mi sí, pé wọ́n fẹ́ bá mi ṣe business, pé wọ́n máa máa ra caterpillar, wọ́n máa ra mọ́tò, wọ́n ṣàṣì gbogbo ẹ̀. Èmi tí wọ́n sọ pé òkè ilẹ̀ mi yẹn, èmi mo wá sọ pé à mo tiẹ̀ ní ibi tí wọ́n sin bàbá ọmọ mi sí yẹn, pé tó bá ti yá pé màá kọ́, mo lè fi ṣe nǹkan báyìí, mo lè fi ṣe nǹkan báyìí. Wọ́n wá ní kí n wá lọ fi wọ̀n wọ́n. Wọ́n tún wá sọ pé kí n send ẹ̀ sí wọn, tún send ẹ̀ sí wọn. Ìgbà tí ẹnìkan tó wá lọ ń gba ilẹ̀ yẹn, tó ti lọ gba one plot nínú ilẹ̀ yẹn, ẹ mọ̀ kan, wọ́n wá sọ pé èyí tó jẹ́ EFCC sọ pé, "Aunty, aunty, quickly write, call my friend, call my friend Badodo, call him to write the letter for you so that they can submit the petition out. They should send it to me so that I will submit it to the EFCC. I will submit it and it will be faster. They will approve it fast." Up to date that is submit the EFCC ilé yẹn, wọn ti submit ẹ̀ títí dé, nítorí àwọn náà jókòó síbẹ̀. Ní tí ojú mi rí pẹ̀lú wọn gan, mi lè sọ tán. So wọ́n pọ̀ lẹ́kọ̀ọ́ yẹn, ẹ̀ tí mọ̀ kankan tẹ́ bá sọ pé ẹ̀ tí rí nǹkan kan. Who is telling you about marriage? I'm just telling you this. It's not even marriage. They said contracts. If you don't know, tó bá tí sí mi báyìí tó tí dé, don't debate on whatever I say. If you want to talk, go and watch it later and don't comment under this place. Pé they are not ready to marry her for anything. Ṣé mo sọ fún ẹ pé mo wọ́n ní marriage contracts, giving me money to help them? That's what they said. But both of them, they don't want anything. Wọ́n kàn believe pé they are just being set to my life, and every information they want, If they don't do that, they cannot get any information from me. They will deceive you. The same thing wọ́n ṣe fún ọmọ mi tó ń fi lè jáde lẹ́yọ̀ ẹ̀. Ikú burúkú lọmọ yín máa kú, èyí tí ò ti di mímọ́ nínú yín. Rádaràda ló máa ń gbé yàn, ẹ máa bá rádaràda kú láyé ni. Ọlọ́run máa fojú yín gbolẹ̀, á fojú ọmọ yín gbolẹ̀, á fi ìdílé yín gbolẹ̀, á fa ayé yín ráre. Ẹ ní jèrè tọmọtọmọ bó ti wù kó rí. I'm still going to mention their name. I will call them. Let me even call them.
This picture online if I didn't show it today.
Mo ń bọ̀. Ìwọ, àṣírí ìwọ ti tú nìyẹn. Ìwọ tó mọ àwọn tó ń pa wọ́n ní ìlú ọbẹ̀ yẹn, ayé gbogbo yóò ní í dá. Mo ń bọ̀ o. Jẹ́ wá kan nínú wọn. Kò sí nǹkan tí wọ́n fi tí wọ́n ṣe tó fẹ́ set me up. Béèrè àwọn kan tó ń ta mọ́tò l'Ondo State. I don't play with fraudster. I don't play with bad people. Kì í ṣe rọ̀ mi ì ṣe rí. I want to live my life peacefully. Tí n bá wọ T-shirt, kí n bá tẹ̀ wọ ní kàmí, kí n mọ ẹgbẹ́ bàbá yẹn tí mò ń ṣe pé ilé dignity and decency woman ni. Ìbáyé èèyàn jẹ́, mi ì dẹ̀ jalè. Ẹ̀yin ló lè náà, ẹ̀yin ni criminal náà. Hello, Badodo.
Hello? Mama, good morning.
How many months now you have been calling, you are not picking again? Do you know what? You know, in the beginning when you came into my life, that that guy introduced you to me, I said that you guy has a bad plan for me. Do you know what? Do you know what you have caused in my life? I called you more than 100 times. Now today, you pick this call. Why do you pick today?
No, currently I'm at the Bay Area, I'm on Mama. I'll call you later in the evening when I leave this place, please. I'll call you. Yeah? Yes.
All of you, you systematically get all my details. You get everything, no problem. I'm a blogger too.
I'll call you later.
I'm a blogger too. I'm a blogger, I'm a speaker. Both international knows me. Èmi ò ṣe local bitch. Nínú àwọn tó ń sọ̀rọ̀ lórí social media tí ìlú òyìnbó kọ́kọ́ mọ̀, wọ́n lè má fún mi ní award tí àwọn tó wà ní America, tó wà ní Canada, tó wà all over the world tí wọ́n mọ̀. I'm part of it. I'm part of them because I say no to killing and terrorism. And a lot of things are, when I tell you things, ẹ rò pé ẹ̀kan lè ṣe gbogbo òṣì yẹn fún mi kẹ́ lè lọ free, so that anytime bá fẹ́ wá wá pé sit down there in Canada, Nàìjíríà kò ní ṣe gbé fún ẹ. Ó fàyè ní mi lára, ayé máa ní lára, ayé yóò àṣírí yóò ní bò. And no evil must happen to my daughter. That's why iṣẹ́ tí ẹni tẹ́ máa sọ pé ń dojú ìjà kọ ní gbogbo àyè báyìí, wàá máa rí ní tí gbogbo tí kí lórúkọ ẹ̀ Very Dark Man tó máa dojú ìjà kọ, tó máa dojú ìjà gidi kọ Dangote. Simply mo gbé sókè. This boy, can you believe that he's a terrorist? That he Very Dark Boy also is communicating with people that he attacking them in Otukpo, attacking them in Benue State. The governor of Benue State doesn't know the people that is killing them in their state. But then that man know them. They speak to him. And anytime they attack them, they will be the first person to go there. Bí ìmọ̀mọ́ ẹ tó ń sọ o, Fayas Anjorin, ó ní ọmọ mi ń kọ́ mi ìmọ̀mọ́ ẹ tó ń sọ. Gbogbo ẹrù mi bí títí ṣe wá ń gbà yẹn nìyẹn. Simply mo ṣe no to terrorists. Mo gbèjà gbogbo àwọn tí Lẹ́kì yẹn ni.
If I'm speaking, ṣó yẹ kí n máa speak fún Dangote kó máa? Mo lọ sọ́fíìsì Dangote lọ, mo lọ sí Maple House, mo lọ síbi tí epo wà. Ìképo yẹn, ọjọ́ tó ti rí epo ní Lẹ́kí ní bàbá mi gbé bàbá ọmọ mi, mo gbé ọmọ mi sínú báyìí. Ọmọ mi sì wà níkùn mi, mi tí ìbímọ ń gbà yẹn. Mo sì I was pregnant. Là ń bọ̀ látọ̀dọ̀ ọ̀dọ̀ Ògúntádé, Justice Ògúntádé. Father in law mi jókòó sẹ́yìn. Èmi ni mo ṣe driver fún. Èmi ni mo ní mọ́tò bọ̀tẹ̀, mi mo ṣe driver fún wọn. Ni wọ́n dúró lọ́dọ̀ Sólú, máa balẹ̀ Sólú àbí máa balẹ̀ máa gbọ́n ni àbẹ̀wò ni balẹ̀ Sólú. Ṣé balẹ̀ Sólú ni wọ́n dúró lọ́rẹ̀? Wọ́n sọ pé ṣe congratulation o, ṣe gbọ́ pati répo ní Lẹ́kí? Epo náà dà? Epo tó rí Lẹ́kí dà? Gbogbo àwọn tó rí chairman tó wà ní Lẹ́kí gbà yẹn, ayé ọ̀dọ̀ fún gbogbo free, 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 free. Ẹ̀ẹ́dẹ̀ fẹ́mi tèmi, ẹ̀ tún pa, ẹ̀ tún fẹ́ pa ọkọ ọmọ mi, ẹ̀ tún fẹ́ pa mí. Epo náà dà? Gbogbo yín, eléyìí wá lóhun gbàdódò kan. Wọ́n gba gbogbo details mi. They systematically collect all my details so that they, what are you want to be doing with my details? And you be causing trouble. Gbogbo tí mo ṣe ní ọdún 8 bẹ́ẹ̀, ṣé mo kí ni mo fi warrant síbi yẹn? Kí ni mo fi warrant mo tẹ́ ṣe fún mi? Anything that's supposed to get easily, you start making life easily for me, I mean difficult for me. The reason why tí wọ́n fi pé kọ́ tó fi sọ fún pé kí n dúró sí Nàìjíríà, tó fi bẹ̀ wọ́n, tó fi jọ́ máa ń sá, tó sọ pé gbogbo ilẹ̀ tó ń sọ padà gba ilẹ̀, wọ́n bìrì kí n gbẹ̀yìn ibi tó ń fi bàbá ọmọ mi sí yẹn nìkan ló wá kọ́ọ̀tì sílẹ̀ fún mi. Wọ́n wá yọ part kan pé ah, tó bá dẹ̀ tabẹ̀ yẹn sìn, á tún rówó sanwó ilé ọmọ yẹn, á wà òkè. Wọn ò fẹ́ kí n wà òkè rárá, ẹ̀ ní wà òkè. Bàbá Donald Trump, I will not, I will be calling Bàbá Donald Trump ní àṣírí ètí àti rí ìyá máa replay ẹ̀ àṣírí Lizzy tó gbà lórí àṣà tó ṣe kankan sí tẹ́ fi gbogbo wọn sí payroll. Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún yín? Ilẹ̀ ẹbẹ̀ yẹn kò yẹ ká ní nǹkan bẹ́ẹ̀ ká tún máa jẹ ìyà. Tẹ́ bá ti pa àwọn ẹtún fọ ọmọ ọlọ́mọ lẹ̀. Thank you, my daughter is fine. Sáyìn wọn nìyẹn, gbókùgbókù family. Wọ́n máa sọ pé wọ́n wà ní burial. Ìjọ tí mo pe èyí tó lóun yẹ̀ sí tí oníkan kọ kí n kọ petition kan submit ẹ̀ fóun, tí mo tún fún ẹni yẹn lówó tán fi kọ petition. Tó bá ti wá yánsì, "Mama, mama, please ma, I'm in burial, my father in law die." Eléyìí náà, èyí tó wà níbẹ̀ yẹn, bàbá wọn kú, ee, kíní kan kíní kan kíní kan kú, wọ́n ṣàmà máa kú báyìí ní kú kú yìí ní nǹkan. You go and meet them, you go and be seeing them. A lot of terrorists in Lagos. Sorry o. Thank you, my daughter is fine.
Daddy Donna, Daddy Donna, Daddy Donna, Daddy Donna. Thank you for those of you tí torí kò fẹ́ kí n wá sórí social media kí n sọ pé ẹjọ́ tẹ́ bá fẹ́ fún mi lówó tó tọ́. Mo sọ fún yín o, ilé yẹn wọ́n gba gbogbo ẹrù mi. Normally, ó yẹ kó kó ẹrù, kó sọ fún mi ọjọ́ tó máa fẹ́ kẹ́rù yẹn kí n lè lọ kẹ́rù mi kúrò ńbẹ̀ yẹn. Bó ṣe fi àwọn kan tẹ́lẹ̀ mi ní Nàìjíríà ni wọ́n tó ń disturb me so that I will be thinking kọ́ má lọ sọ pé èèyàn kúrò Nàìjíríà because wọ́n fẹ́ bá mi lórúkọ jẹ́. Olórí burúkú ni ẹ wà sí o, mo ní ṣe oríire dà títí àdìfẹ́ ọlọ́pàá ẹni jẹ́ oríire.
Anyways, I just hope things be giving the position
Ẹ̀yin tẹ́ ṣe ń wọlé dé, go and check the video from beginning. Ó ti yé, go and check it. Ìyẹn bó ṣe jẹ́. American government, ẹ bá wa ṣe nǹkan sí, ẹ bá wa ṣe nǹkan sí. Gbogbo mi ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn mẹ́ta yìí, these three musketeers tí àtọ̀run bẹ̀ wá, àmì tí sọ̀rọ̀. Mi tí sọ̀rọ̀ àti EFCC o, àti EFCC o, látọjọ́ tí mo ti submit ẹ̀ báyìí, àwọn tó ló gba ilẹ̀, kí ni wọ́n ṣe sí? Wàsíù ń ṣe terrorism, wọ́n dẹ̀ ń cover àwọn, wọ́n dẹ̀ ń fọwọ́ burúkú àwọn terrorist Yorùbá. And they are, bó máa ń sọ pé àwọn tó bá pààyàn tó ń sáwọnú gbó yẹn àti tó pààyàn tó sáwọnú gbó, kò sí kankan tó dá o, but wọ́n sì ń sá nígboro. Eléyìí, àwọn eléyìí ń pààyàn, wọ́n ń gbójú sí kámẹ́rà, wọ́n ń ṣiṣẹ́, wọ́n jẹ́ tó wọ́n because they have people supporting them. America, a lot of, yeah, hey God. Anyway, let me be going for now. You believe that when you kó ẹrù yẹn dànù, ayé wa kọ́ ni wọ́n kó dànù, àdẹ̀ lè ṣe kó dànù lórúkọ bàbá tí ọmọ àti ẹ̀mí. You have tried your best, but bọ́n ṣe máa rù yín wọ gbó lọ, wù yín wọ sàárè, gbogbo tẹ̀ ṣe fún ìlànà ọmọ mi yẹn, ogun ọ̀run àti àwọn tó lágbára nínú ayé àti àwọn ọ̀dájú ìka èèyàn tó tún burú jù yẹn lọ, wọ́n máa rù yín wọ gbó ni. Ẹni bá lóun ní jẹ́ ìsinmi, kò ní jẹ́ kọ́ mọ́ mi sinmi. Mi ti tọrọ owó lọ́wọ́ anybody o, despite pé aṣọ yọkun tí mo gbé wá láti Nàìjíríà. When I was going to Nigeria too, máa ṣe mélòó mo fẹ́ kó lọ. Mo sọ pé mo fẹ́ gbé mọ́tò mi lọ. Tí n bá gbé mọ́tò yẹn lọ, pé tí n bá tiẹ̀ ta, màá lè san balance wọn síbẹ̀. Owó mi tí mo san kò ní waste. Màá lè fowó mi ra mọ́tò gbá kékeré àbí tó mi bá ká. Mọ́tò tí mo ń lò tẹ́lẹ̀ náà, mo fi nígbà tí mo tà, mo fi sanwó síbẹ̀ náà ni. Ẹ máa lè gba gbogbo nǹkan lọ́wọ́ mi tí mi dẹ̀ gbà lọ́wọ́ yín, tí mo dẹ̀ ń ṣiṣẹ́ lọ́jọ́ tí mo dé Canada. Mo ní mo wà òkè kí n tó mọ pé wọn owó tẹ́ gbà lọ́wọ́ mi, ẹ̀ dá padà, ẹ̀ tún ń jà mí lólè sí, ẹ̀ tún ń ṣàkọsí. Ikú máa pa yín tọmọtọmọ ni. Bye for now. But this boy called this boy, ṣé kí wọ́n sọ kọ́kọ́ fún yín? Tí bá fẹ́ sọ, tó bá yá, màá sọ pé kò sí kù Nàìjíríà. Ní ojú wọn kòrókòrò ni wọ́n ṣe ní kí Fúlàní lára wọn tí Very Dark Boy mọ̀ ló gbé ọmọ ìbálẹ̀ ilé kan, ló dẹ̀ yin ìbọn fún páà ní ojú kámẹ́rà báyìí, wọ́n dẹ̀ post ẹ̀ sórí social media. And then the government we don't have.